Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Tó ẹ tètè mú wèrè so. Gbogbo ẹ̀yin tẹ́ wà nílùú Mẹ́kà, ẹ̀yin tẹ́ lọ sí umura, wèrè kan ti wọ umura wá, ó ti wọ Mẹ́kà wá, tó lòun wá sí umura. Ẹ dákun, abẹ ni ẹ tètè bá wa mú so. Wèrè tó wà ní umura lọ́wọ́lọ́wọ́ báyìí tó lòun wá sí umura, tí ń sẹ́ ìpè ní umura, àdúà lamọ̀ táwọn ẹni eré máa lọ ṣe ní umura. Táwọn èèyàn bá lọ sí ájì, Ọlọ́run sáà lè blame Ọlọ́run gan kó fún irú eléyìí gan, ó fúnrú rẹ̀ láǹfààní láti lọ ṣe ájì kọ́ lọ́ máa sípìn bẹ́ẹ̀. Sáà lè blame Ọlọ́run pó fúnrú rẹ̀ ní àǹfààní kó lè lọ sí ájì kọ́ lọ́ máa sípìn bẹ́ẹ̀. Ọlọ́run ò ṣe blame ni, wàláì Ọlọ́run ò ṣe blame ni. Ẹ mú wèrè wèrè yìí, ẹ tètè mú so. Wèrè tó jáwọ́ umura, wèrè tó jáwọ́ umura, ẹ dákun, ẹ tètè ẹ bá wa sọ fún ìjọba Saudi. Wèrè kan ń bẹ ní umura lọ́wọ́lọ́wọ́ báyìí tó jẹ́ pé gbogbo àwọn tí ń bẹ ní umura, àdúrà ni wọ́n wá ṣe, èpè ní wèrè yìí lọ ń sẹ́ ní umura. Torí èèyàn bá dàrú, téèyàn bá ti ya wèrè dópin, kéèyàn ó gbéra láti lé pé òun fẹ́ lọ ṣe umura, òun lọ síwájú Ọlọ́run, kó sì débẹ̀ kó máa ṣẹ́ èpè. Kéèyàn ò débẹ̀ kó máa ṣẹ́ èpè ẹni yìí, ah, subhanallah jalla man la yamut. Ẹbí rẹ̀ kan tiẹ̀ jáde, ó lóun ọmọ ẹ̀gbọ́n bàbá rẹ̀, bóun ọmọ ẹ̀gbọ́n àbúrò bàbá rẹ̀ ni. Lẹ́ẹ̀fì mọ̀ pé kò lẹ́bí rẹ̀, èèyàn ò ní lẹ́bí rẹ̀ kọ́ máa ṣẹ́ èpè fún àwọn tí Ọlọ́run ṣe ní àwọn tí Ọlọ́run pàtàkì láwùjọ. Ẹ̀yin náà wò ẹni tó pèrè ẹ̀ ní ọmọ olóhùn àbúrò Saheed Shittu, ẹ wò bó ṣe rí. Ẹ jẹ́ ká kọ́kọ́ ti bí ìsánámọ́ọ̀gùn, ẹ jẹ́ àwò láti bẹ̀yẹn. Ẹ wò ẹni tó jẹ́ àbúrò ẹbí rẹ̀ nìyẹn o. Ẹ wo ẹbí rẹ̀, ó jáde, ìyíhùn náà ṣerun sórí, ó ṣerun sórí. Ọkùnrin ẹ̀rírun orí ẹ̀ láàfin mọ̀ pé kìí sọ nìkan ní wèrè tí ń bẹ nínú ẹbí wọn, wèrè pọ̀ nínú ẹbí wọn. Òun lọ́lọ́run kàn ṣe ní àkọ́kọ́ wèrè tó gbajúgbajà. Wèrè máa ní class. Àkọ́kọ́ wèrè tó gbajúgbajà òun ni Saheed Shittu nínú ẹbí wọn. Ẹ o, wèrè first famous madness, first famous mad person nínú ẹbí wọn òun ni Sekiu Shittu. Àkọ́kọ́ wèrè tó gbajúgbajà tọ́lá àmìlaka. Wèrè dùn owó kò ṣe bí lọ́mọ, ọlọ́mọdé àbí wèrè lọ́mọ. Ẹ rí bí gbogbo èèyàn ṣe ń pè wò ni. Ẹ wo bí gbogbo èèyàn ṣe ń pè wò wèrè. Ọ̀nà méjì náà lòkìkí. Ẹni ó bá fẹ́ lókìkí láyé, ọ̀nà méjì ló lè gbà lókìkí tí gbogbo ayé ó máa pè wò ọ́. Òkìkí àkọ́kọ́ oníkéyìn ó di pírẹsidẹ́ǹtì tàbí gọ́fínà, kó máa kọjá lọ láàrin títì, káwọn ẹ̀ńtọ́rẹ́jì ọ̀pọ̀, káwọn èèyàn, àwọn aráàlú tí wọ́n fẹ́ràn rẹ̀, wọ́n á pélé gọ́fínà lórí, wọ́n á pélé gómìnà lérí, wọ́n á pélé pírẹsidẹ́ǹtì lérí pé ah, gómìnà dé. Òkìkí nu òkìkí tó dáa. Òkìkí kejì òun náà ní kéèyàn ya wèrè. Ọlọ́run má ṣe wá ń wèrè tìrantìran. Ó ní kéèyàn ó di wèrè. Wèrè dùn ún wò, àwọn bàbá wa ní wèrè dùn ún wò, kò ṣeé bí lọ́mọ. Ọlọ́run méjì àbí wèrè lọ́mọ. Àṣẹ wèrè pọ̀ náà rẹ̀. Ìkan náà ẹ̀rí kan tó jáde tó lòun àbúrò rẹ̀. Ṣé ẹ̀rí bó ṣe rí ni? Láàfin mọ̀ ẹ wọnú ẹbí wọn lọ. Is this part of Islam? Gbogbo àwọn tí wọ́n ń lọ sí umra, tí wọ́n ń lọ sí hajj látayébáyé, ààrẹ tó ṣépè tó wá kó wá máa ṣépè, kéèyàn ó dé umra kó wá sọ pé òun fẹ́ máa ṣépè rí láti ayébáyé, látayébáyé, láti ìgbà tá a ti gbẹ́jú. Ọmọkùnrin yìí òun náà lọ jẹ́ ẹni àkọ́kọ́, òun ni sáńpù àkọ́kọ́ tó lọ sí umra, tó lọ sí Mẹ́kà, tó sì jẹ́ kí ó yá pé téèyàn bá dé Mẹ́kà o, èèyàn máa ṣépè ni. Gbogbo ń tá a gbọ́njú bá tá a sì mọ̀ lọ́dọ̀ àwọn bàbá wa ni pé ẹni ó bá lọ sí àjì tó lọ ọ lọ ṣàdúà, bí ìgbésí ayé rẹ̀ ó ṣe dáa, bọ́rọ̀ rẹ̀ ó ṣe máa dáa, yóò sì máa ṣàdúà fáwọn ará ilé ẹ̀.
Ẹ wá wò ó, wá lọ sí hajj, ó bẹ̀rẹ̀ sí ní fi àpẹẹrẹ aburú lélẹ̀ fún àwọn tí ń bọ̀. Ó dẹ̀ ló ń pèpè sí Islam. Gbogbo èèyàn ń ṣàdúrà ní Mẹ́kà, èpè lárákùnrin yìí ń ṣẹ́. Gbogbo ẹ̀tọ́ lọ́wọ́ lọ sí àdúrà níbẹ̀ ni. Ṣé wàá rí leléyìí? Gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé, gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé, àtẹ̀yin tẹ́ ń fún ní go ahead pẹ̀lú orí ibú tí ń ṣe yìí, wàláhì orí ibú rẹ̀ ọ̀nà yìí. Gbogbo oyè yín pátá tẹ́ ń tẹ̀lé arákùnrin, gbogbo oyè yín pátá pátápátá tó jẹ́ pé ẹ̀yin lẹ ń fọwọ́ sọ̀yà fún, ẹ̀yin lẹ ní kọ́ máa nìṣó, gbogbo tí ń ṣe yẹn, máa bú àwọn àgbàlagbà, máa bú àwọn àgbàlagbà. Kódà kí ẹlẹ́bọ, téèyàn bá jẹ́ ẹlẹ́bọ, tó bá ti jí àgbàlagbà, ó ní bá a ṣe lè, ó ní irú ẹnu tá a fi lè bàrú ẹni bẹ́ẹ̀ sọ̀rọ̀. Kì í ṣe ìmọ̀, kì í ṣe máa ṣépè fún àgbàlagbà, kì í ṣe ìmọ̀ bú àgbàlagbà. Téèyàn bá jẹ́ kódà kéèyàn jẹ́ ẹlẹ́bọ gan, kéèyàn jẹ́ ẹlẹ́bọ gan, kọjá pé o ẹbọ yẹn la mọ̀ mọ́rú ẹni yẹn o, àwa fẹ́ pẹ̀lú ẹni bẹ́ẹ̀ sẹ́sìn. Orí Saheed Shittu ti gbálẹ̀. Ẹ sọ bá wa sọ fún ìjọba Saudi ká má jẹ́ ọ wálé, ká bá wa kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lọ́wọ́. Ó ní ìdí kí wọ́n tọ́jú rẹ̀ níbi tó wà. Tí wọ́n bá wá lè tọ́jú rẹ̀ níbi tó wà, kán bá wa kán rí pa wọ́n dè é. Tá bá ti dè é lọ́wọ́ àtẹsẹ̀, kán máa gbé bọ̀, àwọn tọ́jú rẹ̀, a máa tọ́jú ẹ̀. Oògùn tán fi ń wo wèrè, àgbo wèrè, ó ń bẹ́ńlẹ̀ fún Sekiu Shittu. Àgbo wèrè, àgbo wèrè, ọmọkùnrin yẹn ó ti ní èdè kan fún ní àgbo wèrè mu o. Ó wá jáde níjọ́ kejì lẹ́ni tó ń yàkàyàkà bàbá wa Alhaji Muyideen Bello, lẹ́ni tó ń yàkàyàkà Alhaji Akéwà Gold, lẹ́ni tí ń ṣépè fún àwọn tí èèyàn máa fi, àwọn tí èèyàn lè fi tọrọ ọmọ, sẹ́lẹ̀ fi wọ́n tọrọ ọmọ. Ta ló bẹ́ lọ́n kó bírù rẹ lọ́mọ? Kò sẹ́ni tó bẹ́ lọ́n kó bírù rẹ lọ́mọ. Kódà mi ń bẹ́ lọ́n kọ́tà mi ó bírù rẹ lọ́mọ, torí pé ọmọ tán fi ṣépè fún ọmọ níwọ̀ yìí. Ń bẹ́ lọ́n kọ́tà mi kó bírù wọ́ lọ́mọ. Wàláhì fún ọmọ mi ń bẹ́ lọ́n kọ́tà mi ó bírù Saheed Shittu lọ́mọ. Mi ń bẹ́ lọ́n rẹ̀. Ó jáde níjọ́ kejì nígbà tó rí pé òun ti ṣìṣe. Òun gẹ́gẹ́ mọ̀ pé òun ti ṣìṣe. Saheed Shittu gẹ́gẹ́ mọ̀ pé ọmọ ká orí ibú ti bá òun, ọmọ pé ayé òun ti bàjẹ́, ọmọ pé òun ti ṣìṣe pẹ̀lú kàábà tó lọ kàábà níwájú Ọlọ́run, kéèyàn ó dẹ̀ lọ kàábà kọ́ lọ máa ṣépè ní kàábà. Arákùnrin mi rẹ, kódà mi tí mẹ́ tó sórí ibú tó láyé yìí. Àwọn akọ̀dí ní àwọn tó jẹ́ pé wọ́n ti sórí ibú ṣáájú gan, tá a rò pé àwọn lórí ibú àkọ́kọ́ ṣáájú títí Sekiu Shittu yìí, ó tó ju tiwọn lọ. Orí ibú títí ẹ̀ tún gbókun ju ti àwọn tá a tún ṣe bí bóyá àwọn tó padà kún mi sọ́ọ́líù. Ṣé wọ́n pé nínú àwọn tó sórí ibú jùlọ làwọn tán ní arákùnrin tó lìdí ogun, tó lìdí struggle láti padà kún mi sọ́ọ́líù. Orí ibú Saheed Shittu ó tún ju títí arákùnrin tó padà kún mi sọ́ọ́líù lọ pẹ̀lú bí ṣe ń ṣe yìí ó. Orí ibú rẹ̀ ó lágbára ju àwọn tó padà kún mi sọ́ọ́líù lọ. Ó rí pé ayé òun ti ta, ayé òun ti bàjẹ́ already, pé òun ti ṣiṣẹ́. Ó wá padà jáde ní àárọ̀ ọjọ́ kejì, níjọ́ kejì, ó wá bẹ̀rẹ̀ sí ní máa pe bàbá wa Alhaji Muyideen Bello. Ọfẹ́ dọ́gbọ́n máa twist ọ̀rọ̀ padà, fẹ́ máa twist ọ̀rọ̀ padà. Níwọ̀n tó tí ì mọ bí ọjọ́ ọ̀la rẹ̀ ó ṣe sí, ọ̀ tí ì mọ bá kíbà rẹ̀ ó ṣe rí. Ẹni ó ti kú ti kú, ẹ fi ìdájọ́ lẹ̀ síwájú Ọlọ́run. Ẹni ó sì kú yìí kò dìklí ara rẹ̀ kò ní Ṣàngó lòun nígbà tí ń bẹ láyé. Ìwọ lọmọ ìkọ̀kọ̀, ìwọ lòun wá kọ̀kọ̀ oníkọ̀kọ̀ kiri. Saheed Shittu, ìwọ lòun wá ìkọ̀kọ̀ oníkọ̀kọ̀ kiri, torí pé Ọlọ́run ti fún ọ lágbára pé kó máa kọ Ọlọ́run tí ó ti appoint ẹ àti mòkírí àbí nàkírí lọ́lọ́ oyè tọ́lọ́run fún ọ. So ti di nàkírí ni abọ́ ti di mú abọ́ ti di mòkírí tí ń bá Ọlọ́run kọ dáadáa àtàbúrú tẹ̀dá bá ṣe lẹ̀. Tọ́wọ́ á jẹ́ pé ìwọ ni advocate Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá káàkiri àgbáńlá ayé, ìtàkùnrin ṣe wàláì kò sí nínú Islam o. Bí ṣe ń ṣe wọ́nranwọ̀nran yìí kò sí nínú Islam o. Agent àwọn kan ni o, agent èṣù, Shaitan agent ó ní arákùnrin yìí o. Ẹ̀sìn Islam peace religion ni o, ẹ̀sìn àlàáfíà ni o, ẹ̀sìn tó bọ̀wọ̀ fún àgbàlagbà ni o, ẹ̀sìn tí ò tẹ ẹ̀tọ́ ọmọdé mọ́lẹ̀ ni o, ẹ̀sìn tí máa ń pè ìwọ̀ fẹ́ni tó yẹ kó pé wọ̀ fún ni o, ẹ̀sìn tí kì í yẹ̀yàn jẹ ni o, ẹ̀sìn tó ní rìspẹ́ẹ̀tì fún àgbàlagbà ní ẹ̀sìn Islam o. Gbogbo ọ̀nà tí arákùnrin yìí wá ń gbà ṣe Islam títí ẹ̀, ẹ dákun sọ́jọ́ Islam, ẹ dákun, ọ̀nà tí ń gbà ṣe títí ẹ̀ sọ́jọ́ Islam kọjọ́ Islam, kọjọ́ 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 rárá. Lẹ́ẹ̀fì mọ̀ pé agent ni arákùnrin yìí fún àwọn aláburú ẹ̀dá kan. Gbogbo tí ń ṣe yìí kì í ṣètorí Islam. Èèyàn ò ní máa ṣe nǹkan nítorí Islam káwọn onímọ̀ kọ́mọ̀ ní regard fún onímọ̀ ní Islam. Èèyàn ò ní máa ṣe tí ṣe nítorí Islam kọ́mọ̀ ní regard fáwọn àfáà nínú Islam. Èèyàn ò ní máa ṣe tí ṣe yìí kọ́mọ̀ ní regard fún àwọn ulama nínú Islam. Òṣìṣẹ́lá Muhammad gan sọ nínú àdìsí kan, àdìsí Abdullahi ọmọ Umar ló gba àdìsí náà wá. Ó ní ànábì sọ pé Abdullahi ibn Umar òun náà tún wá gbà wá látọ̀dọ̀ Ibn As. Ó ní ànábì sọ pé lam yakun Rasulullahi fa'isan wala mutafa'isan. Ó ní ànábì sọ, ànábì o, Ibn As, ó ní ànábì o, ànábì ò sọ̀rọ̀ kọ̀rọ̀ rí láyé ẹ̀. Ànábì kò sọ̀rọ̀ kọ̀rọ̀ rí. Lam yakun Rasulullahi fa'isan wala mutafa'isan. Ànábì ò sọ̀rọ̀ kọ̀rọ̀ rí láyé ẹ̀. Ànábì ò sì kìí sì tẹ́tí sí ọ̀rọ̀ kọ̀rọ̀. Ṣé kìí sí ọ̀rọ̀ kọ̀rọ̀ lélẹ́yìí? Kéèyàn lọ umúra kó má rí àdúrà ṣe fún àwọn èèyàn nínú ilé, kò rí àdúrà ṣe fẹ́ bí rẹ̀ ní umúra, kò rí àdúrà ṣe fọ́mọ, kò rí ṣe fún ìyàwó, kò rí ṣe fúnra rẹ̀, kò rí ṣe fún àwọn ẹni rẹ̀ nínú Islam. Kó wá máa mú, kó wá jẹ́ pé èpè ló ń lọ ń ṣẹ́ ní umúra, kéèyàn lọ kó dìídì lọ umúra nítorí pé fẹ́ lọ ṣẹ́ èpè. Ṣé ẹ rí pé wèrè ẹni yẹn ti gáyàtà? Kéèyàn ó gbéra, kó gbéra, kó gbéra lọ sí umúra, kó lọ sí Mẹ́kà torí pé fẹ́ lọ ṣẹ́ èpè fún yàn. Ṣé ẹ rí pé orí ibú ẹni yẹn, orí ibú tí ò lópin ni? Orí ibú ẹni yẹn, orí ibú tí ò lópin ni. Kéèyàn ó gbéra kúrò nílé ẹ̀ torí pé fẹ́ lọ ṣẹ́ èpè fún yàn, kó dẹ̀ gbéra, kó dẹ̀ lọ sí umúra, kó lọ sí hajj. Ah, mo bá bàbá wa Alhaji Akéwùgbà Gold, mo bá wọn dúpẹ́. Role model dáadáa ni bàbá wa Alhaji Akéwùgbà Gold. Àwọn téèyàn lè fi tọrọ ọmọ ní Alhaji wa bàbá wa Muyideen Bello. Àwọn tó ṣe tọrọ ọmọ nìyẹn. Àwọn tó ṣe tọrọ ọmọ, àwọn náà ni àwọn bàbá wa Alhaji Akéwùgbà Gold. Gbogbo àwọn tó ṣe tọrọ ọmọ nínú ẹ̀sìn yìí wọ́n pọ̀. Àwọn tí ò sì ṣe tọrọ ọmọ náà pọ̀ o. Àwọn tí ó yẹ pé orí ibú wọn dópin pọ̀ o. Láfi ní ìdí gbogbo òwò tó o bá fẹ́ súnmọ́ àfáà sẹ́sà, mọ́rú àfáà tó gbàmọ̀ràn lọ́wọ́ rẹ̀, mọ́rú àfáà tó máa súnmọ́. Gbogbo òwò tó bá jẹ́ pé irú èèyàn bíi Ṣẹ̀kí Yùsítù yìí ló mú láàfáà rẹ̀, wàláhì ó ti sọnù. Gbogbo òwò tó bá jẹ́ pé Irú èèyàn bíi Ṣẹ̀kíyù Ṣítù yìí, òun náà lọ sọ́dọ̀ rẹ̀, òun náà lọ sọ́dọ̀ èèyàn pàtàkì, òun lọ sọ́dọ̀ àfáà rẹ̀, òun ló ń gbàmọ̀ràn lọ́wọ́ rẹ̀. Wàláhì, irú ẹni bẹ́ẹ̀ ó ti sọnù. Irú ẹni bẹ́ẹ̀ ti sọnù. Ìwọ gangan tó sọra rẹ di advocate Ọlọ́run, só ti máa rúkú tí ó pa ọ́, só ọmọ ibi tó kù sí, ẹnìkankan wàá jọ ọ́ lójú, kò lè dùn wá fún ọ o. Wèrè tí ń bẹ́nu ọ̀ràn yẹn kì í ṣe kékeré. Àbúrò rẹ̀ tó péré lábúrò rẹ̀, ẹ̀rí bò náà ṣe rí lẹ́yìn mọ̀ pé wèrè tí ń bẹ́nu ọ̀ràn wọn pọ̀. Mo rí gbà wọ́n pé gbogbo iná lẹ rí àbúrò rẹ̀, ọkùnrin ní o, ẹ wo bó ṣe ṣerun, ó lóun àbúrò Saheed Shittu. Bó ti ẹ̀jẹ̀ pọ́rọ̀ tó dá, ọ̀rọ̀ tó sọ ọ̀dà, ọ wá jẹ́rìí nípa wèrè tí ń bẹ lára bọ̀dá wọn, pé wèrè bọ̀dá àwọn o kì í ṣe wèrè tèlé, wèrè ara rẹ̀ ti pẹ́. Àwọn sì ti wò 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 kọ̀sán kọ̀sán pé wèrè tí bẹ lára Saheed Shittu ti pẹ́, wèrè yẹn ti ń bẹ lára rẹ̀ ti pẹ́. Ẹ máa pe wèrè tó bá ti wèrè yẹn ó ti kọ́ yàrá, ó ti kọ́lé, ó ti yọ rúmà palọ̀ sí Saheed Shittu lára. Ṣùgbọ́n àbúrò náà ti ń sọ̀rọ̀, ẹ̀rí bò náà ṣe rí. Irú ìran wo ló ti jáde lára àbúrò rẹ̀ tó náà wàá sọ̀rọ̀ yìí? Ẹ fi marú ìran tí Saheed Shittu náà ti jáde. Mí ní sọ jù báyẹn lọ. Ẹ fi marú ìran pé àṣìran àṣì òníran re, àṣì òníran re, kọ̀lẹ́bí re. Ta ni bàbá rẹ̀? Ta ni ìyá rẹ̀? Ta ni bàbá rẹ̀? Kéèyàn ó wo Alhaji Muyideen Bello, kó worú wọn sùnsùn, kó máa pè wọ́n lọ́mọ aná, kó máa ṣépè ńláńlá fúrú ẹni yìí, kó sì lóun lọ ṣe umura, kó lóun wà nílé Ọlọ́run. Sọ́lá ńlá lọ sí ní àbọ̀lọ́sìnra rẹ̀. Wa kana yaqulu inna min khiyarikum ahsanukum akhlaqan. Anábì Muhammad jẹ́ kó yọ pé àwọn tí wọ́n jẹ́ ẹni ẹ̀sà nínú yín o, tá a lè pè lẹ́ni ẹ̀sà nínú yín, ahsanukum akhlaqan, ó ní àwọn tí ìwà wọn dáa jùlọ nínú yín. Ìwà tó dáa la fi pè yẹn sẹ́sìn, ìwà tó dáa la fi pèpè sẹ́sìn, kì í ṣe jàgídíjàgan, kì í ṣe ìwà ìgọ̀, kì í ṣe ìwà òpùnú, kì í ṣe ìwà afọ́kùngbẹ̀mọ. Ọ̀rọ̀ re, ìwà re, ìṣe re, ìrìn re, ìjókòó re, ìsọ̀rọ̀ re, ìwúwá re, òun lè yẹn ó fi pè yàn sẹ́sìn. Ojú tí àwọn èèyàn fi ń wo Ìsìláàmù nílẹ̀ Yorùbá lénìí látara àwọn tí wọ́n jẹ́ alákatakítí ẹ̀sìn yìí, wàláhì Ìsìláàmù ò rí bẹ́ẹ̀ rárá. Ìsìláàmù ò rí bẹ́ẹ̀ rárá. Ìsìláàmù ó mà jẹ́ ẹ̀sìn kan tó mà dáa púpọ̀ o, tí kì í ní ìyàn lára. Ìsìláàmù ò ní ní Kírísítẹ́nì lára, Ìsìláàmù ò ní ní àwọn bàbá àwọn aláwo lára, àtẹ̀ntí ọ̀lẹ́sìn kankan gan Ìsìláàmù ò ní ní wọ́n lára. Tá a wá lẹ́nìkan tí ó jókòó síbì kan tí a wá máa sọ̀rọ̀ ìnira sí àwọn èèyàn, tí a máa sọ̀rọ̀ èébú sí àwọn èèyàn, tí a máa sọ̀rọ̀ fìtínà sínú ayé àwọn èèyàn, ẹni yẹn ní ìsẹ́ni dáadáa o. Gbogbo ẹni tó bá ń pèpè lójú ọ̀nà ẹ̀sìn Islam ní kóle kóle kóle, kìí ṣẹni dáadáa nírú ẹni bẹ́ẹ̀. Àtúbọ̀tán rú ẹni bẹ́ẹ̀ ò sì lè, àtúbọ̀tán tiẹ̀ náà ò lè dáa.
Àtúbọ̀tán irú ẹni bẹ́ẹ̀ gangan náà ò lè dáa. Àwọn tí wọ́n jẹ́ role model dáadáa lójú ọ̀nà ẹ̀sìn Islam, kéèyàn máa fẹnu àbùkù kàn wọ́n, ẹ̀rí pé àtúbọ̀tán tó bá fẹnu àbùkù kàn wọ́n náà ò lè dáa. Irú ẹ̀dàkùn, irú umura ẹni yìí sọ́lọ́ ń lè gbàṣá. Umura tẹ́ tó lọ ń ṣépè, ẹni tó lọ umura, tó lọ sí Mẹ́kà, tó dẹ̀ lọ́n lọ sí lọ́n níbẹ̀, irú umura tírú ẹni bẹ́ẹ̀ lọ sí sọ́lọ́ lè gbà. Wàláhì, ó ṣeré lọ ní o. Saheed Shittu ṣeré lọ ní o. Kò sàtẹ́ǹ bọ́lọ̀ máa gba umura tó lọ sí, ọkàn waste owó lọ ní, ọkàn tọ́ ọ lọ ní. Kò sàtẹ́ǹ. Kò sàtẹ́ǹ bọ́lọ̀ lè gbarú umura bàbá wa Alhaji Muideen Bello. Ẹ wo àìmọye ọdún tí bàbá yìí tí wọ́n ti wà lórí ìmọ̀ pèpè sẹ́sìn. Ẹ wo àìmọye ọdún tó ti wà lórí rẹ̀. Ṣé umura tó wà lọ lógun ni ló fi wá ò pé ó yẹ kó máa kó ń ṣépè fún bàbá wa Alhaji Muyideen Bello? Àbí kí ni èròǹgbà arákùnrin yìí? Mo ti sọ fún mọ sọ́njò ní, ó ní ìdí àgbo wèrè, ó ní ìdí kí wọ́n fún un ní àgbo wèrè mu, ó ní ìdí kí wọ́n fún un ní àgbo wèrè mu. Orí ibú tó ṣe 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 ní Nàìjíríà, kí wèrè ara ò tó kórí ibú ara rẹ̀ padà sí London àbí Amẹ́ríkà àbí dèdèrè àbí bolọ́wà níbi tí ti ń fọ tọ́lẹ́ẹ̀tì, kó tó kórí ibú ara rẹ̀ padà sọ́hùn. Bó ṣe sórí ibú títí eléyìí ní Nàìjíríà, wèrè ara rẹ̀ sá lọ ní o, ó sá kúrò Nàìjíríà ní o. Tó bá jẹ́ pé lóòótọ́ ló fẹ́ jí sí Ọlọ́run, kó kúrò níbi tó wà kó máa bọ̀ Nàìjíríà. Gbogbo tí wú yẹn kó bọ́ sáàrin ọjà kó wá máa wí fún wa. Ìgbà yẹn látò gbà pé iṣẹ́ Ọlọ́run ló wá jẹ́ lóòótọ́. Tó bá jẹ́ pé lóòótọ́ o ní Ṣẹ̀kíyù Ṣítù fẹ́ jí sí Ọlọ́run, kúrò ní Europe tó wà yẹn, máa bọ̀ ní Nàìjíríà. Bí àáfàá Jamiu Adégúnwà bí wọ́n ṣe máa to stage yẹn, kí wọ́n náà lọ to stage sí àárín ìlú kan. Gbogbo wáàsí tó máa ṣe yẹn, kọ́ wá pé gbogbo ìlú pọ̀ fẹ́ ṣe ní ìwọ Saheed Shittu o, ó fẹ́ ṣe wáàsí o, ó fẹ́ mú àwọn àfẹ́ ẹlẹ́bọ o, ó fẹ́ tú àṣírí àwọn àfẹ́ ẹlẹ́bọ o, kọ́ wá to stage, kọ́ wá pé gbogbo ayé síbẹ̀, á jẹ ọ, kọ́ wá bẹ̀rẹ̀ sí ní máa sọ. Ìgbà yẹn látò gbà pé àáfà oníwàásí gidi ni ọ́. Ìgbà yẹn látò gbà pé oyin ṣerin iṣẹ́ èṣù. Ṣùgbọ́n for you, fún ẹ láti wà ní Europe, kó o jókòó sórí social media, kó o máa yàkàyàkà àwọn àgbàlagbà, wà láyé irinṣẹ́ èṣù ni ọ́. Ọwọ́ aṣọ ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà di ọ̀tá ara wọn. Ọwọ́ aṣọ Islam nílẹ̀ Yorùbá káàkiri ayé, ọwọ́ aṣọ di tí àwọn èèyàn fẹ́ máa rí sá. Olórí ibú ni ọ́, aláìdẹ èèyàn ni ọ́. Ṣẹ̀kíyù gidi ni ọ́. Máa bọ̀ ní Nàìjíríà. Èmi tó ń wò yìí, èmi máa ń ṣe wáàsí, mo ń ṣe wáàsí ìta gbangba, mo ń ṣe wáàsí lórí rédíò 104.5 FM every Sunday 12:30 to 1 nílé àwìyé lọ́sọ̀gbọ̀. Online radio tó o bá ní application lórí fóònù rẹ, every Sunday 12:30 to 1 Nigeria time, wàá máa gbọ́ mi kétékété. Ìwọ náà máa bọ̀ Nàìjíríà, wàá ra time sórí atẹ́gùn, wàá ra time, wàá ṣe program lórí rédíò. Gbogbo tó ń ṣe nǹkan wàá máa ṣe ń bẹ̀. Máa bọ̀ ní Nàìjíríà, wàá máa ṣe wáàsí ìta gbangba fún wa. Tí ìwọ ìbá sọ lórí ìwé ẹ̀dá Tó o bá ti rí eléyìí ṣe, wàhálà yìí á gbà pé lóòótọ́ Ọlọ́run ló rán ọ. A máa gbà pé lóòótọ́ Ọlọ́run ló rán ọ níṣẹ́. Gbogbo tó gbogbo bó ṣe máa ń yàkàyàkà àwọn àgbàlagbà yẹn, afẹ́kọ̀ọ́ wá practice ẹ̀fà lórí stage, kọ́ wá sọ fún wa ní Nàìjíríà, kọ́ wá sí wá sí ìta gbangba, afẹ́kọ̀ọ́ wá ṣe é fún wa. Ṣùgbọ́n tó o bá ti ilé, tó o bá jẹ́ pé o ò lè ṣe léyìí orí tẹlifíṣàn, orí Facebook, ẹ rí pé nítorí wọn kò o ti sọrí ibú délẹ̀. Wo báwo èèyàn ṣe ń sá fún ọ. Ọ wà ní múra níbi tó o ti ń ṣépè, tó ń ṣe láì àwọn méjì kan táwọn náà wá ṣe múra tí wọn àtàyè sí túrè, orí bá ṣe ń sá fún ọ, orí bí kejì yẹn ṣe fa ìkejì rẹ̀ pé jálọ jálọ jálọ, má jẹ́ kó lórí ibú yìí, má jẹ́ ògbé ọ sínú fídíò rẹ̀, má lọ àpẹ́ nínú fídíò lórí ibú yìí. Ẹni ọba nọ́tìsì àwọn méjì kan tí wọ́n pàdé Ṣẹ̀kíyù Ṣítù yìí ní umura níbi tó ti ń ṣe fídíò, mo wo fídíò yẹn, àwọn àfáà méjì yẹn, ẹ̀rí bí kejì yẹn ti fa ìkejì yẹn kó bẹ̀ pé jálọ jálọ, pé olórí ibú lẹ́ni tó dúró tì í. Ó rí bó ṣe ń sá fún ọ ni, àbó rí bó ṣe ń sá fún ọ. Ọ wá lè gbé nǹkan gidi dání káwọn èèyàn má jókòó tì ẹ́. Èyí tó dúró gan ó interrogate ẹni pé ah, Saheed Shittu rè kó lórí ibú yìí rè, ìyẹn ọ̀kàn fẹ́ ṣépè, ìyẹn ní kọ́sì, ìyẹn ò fẹ́ ṣépè torí ìyẹn mọ pàtàkì ibi tó wà. Ọmọ pé lé àṣẹ lòún wà, ọmọ pé lé Ọlọ́run lòún wà, pé ibi tó ń wà yẹn kì í ṣe ibi tí ìyẹn ti máa ṣépè, àdúrà lèèyàn máa ṣe ní Kàábà. Ìwọ lẹni àkọ́kọ́ tó kọ́kọ́ lọ Kàábà lọ ṣépè, mẹ́ẹ̀tí ìtàn ríru ẹni bẹ́ẹ̀. Tá a bá tó ríru ẹni bẹ́ẹ̀ já sọ. Ṣẹ̀kíyù Ṣítù lẹni àkọ́kọ́ tó lọ sí Kàábà lọ ṣépè throughout the world. Ìwọ ló ń break record níbi orí ibú. Ìwọ ló ń break record níbi orí ibú ní Nàìjíríà. Ìwọ ló break record níbi orí ibú ní abroad. Ìwọ nìkan, ìwọ yìí náà ló tún break record. Ìwọ yìí náà ló tún break, ìwọ yìí náà ló tún break record ní orí ibú ní Mọ́kà. Ní Mọ́kà níbi iṣẹ́ ẹbú, ìwọ yìí ló máa gbáwájú mbẹ̀. Níbi pé èèyàn fẹ́ sórí ibú, ìwọ yìí náà kọ́kọ́ bá wájú. Ọwọ́ aṣọ orí ibú rẹ ti wá pin, ó ti wá di internationally. Orí ibú rẹ ti wá di orí ibú internationally. Saheed Shittu, orí ibú rẹ ti wá di internationally. Ó sọrí ibú títí Nàìjíríà, ó sá lọ sí abroad, ó tún sọrí ibú títí ní abroad, ó lè jáde sí gbangba. Ó tún wá sọrí ibú títí ní abroad, ó tún wá lọ sí Mọ́kà, ó tún lọ sórí ibú rẹ ní Mọ́kà. Ó rí pé orí ibú rẹ kò gbóògùn mọ́. Ogun ìwọ wèrè tí wọ́n ní mo fẹ́ fún ọ gan, a máa bẹ̀rẹ̀ ọ̀nà kọ́lọ́ ń jẹ́ òṣìṣẹ́ fún ọ, torí pé ibi tó ti lọ sórí ibú kàn yẹn, wàhálà ibi tó lágbára ni. Ibi tó ti lọ sórí ibú rẹ kàn yìí, Mẹ́kà tó lọ tó ti lọ sórí ibú rẹ kàn yìí, ibi tó lágbára ni. Bóyá ni oògùn kan lè wo wèrè ara rẹ mọ́. Ó wá di olórí ibú internationally. Ó wá di wèrè wá ti dìran. A tó ti wá ń rí àwọn wèrè míì náà tanjọ́ nínú àwọn ẹbí yín, bó jẹjẹ pé ń tọ́jà yìí náà òun sọ̀rọ̀ ọ̀rọ̀ rẹ̀ nọ́mà, ṣùgbọ́n ìrísí rẹ̀ ni ó jọ wèrè. Tọ́lọ́ ṣàforíjì ẹ̀ṣẹ̀ fún wa. Ìtò sẹ́nu sórí tó lòun àbúrò rẹ̀, tó bí gbogbo àwọn àbúrò rẹ̀ ṣe rí rèé. Àṣé àṣọ òníran rẹ̀ ẹ rírun lórí rẹ̀ ni. Ó lòun àbúrò Saheed Shittu tó dirun tó dàbí dàda báyìí. Adapé wèrè ní dàda. Gbogbo ẹ̀yin dàda yòókù ẹ má bínú o. Dàda Saheed Shittu lọ fẹ́ kó pọ́npọ́n báyìí, ẹ má bínú o. Ẹ rí báwọn yẹn ṣe rí ni lẹ́ẹ̀bí mọ́rú inú ìran tó ti jáde. Ẹ rí bó ṣe rí ni. Ìgbà tí mo rí àbúrò rẹ̀ yẹn, mo kọ́kọ́ sáwùdà fọlọ́ pé Allahu Akbar, Allahu Akbar. Àṣẹ Saheed ò lẹ́bí re. Àwa lè bú àwọn àgbàlagbà, àṣẹ ò lẹ́bí re. Èyí sọ ní ibú títí tí Nàìjíríà, orí ibú yẹn ló mú sákò Nàìjíríà lọ sá abroad. Ó tún sákò ní abroad. Abroad tó wà náà, ó lé olójú tó lè lọ, kò lè jáde ńlé o, kò lè jáde ńlé o. Ó wá tún lọ opportunity, ó tún lọ sí umura.
Èmi ò tí ì rẹ́yìn gbogbo àwọn tí àárín lórí social media tí wọ́n ń ṣe fídíò ní umara lórí social media, àdúrà ni wọ́n ń ṣe. Ẹlòmíì máa lọ síbi sàárè pé sàárè àwọn ẹni Ọlọ́run rèé o, ẹ ṣàdúrà ń bẹ o, àwa náà dèbí ìlọ́jọ́ kan o, ẹ já ṣe dáadáa o, ẹ má jẹ́ aṣàbúrú o. Ẹlòmíì yóò dùn ní káàbà báyìí, yóò máa ṣe fídíò pé gbogbo owó tó ń wò mí máa bẹ lọ́hùn, bẹ lọ́hùn oore, bẹ lọ́hùn àsìkí, bẹ lọ́hùn àlàáfíà. Èyí táwọn èèyàn ń ṣe rèé ní Mọ́kà. Kí ni Saheed Shittu ṣe Mọ́kà ń tiẹ̀? Èpè lọ́lọ́ọ̀ṣẹ́, èpè lọ́lọ́ọ̀ṣẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé ẹ padà, ẹ̀yin oní comment ìsọnù lábẹ́ Saheed Shittu ẹ padà. Yóò kórí ibú hàn yín, wàláhì yóò kórí ibú hàn yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń fún ní go ahead, go ahead, máa ṣe ń so, máa ṣe ń so, ọmọ akórí ibú hàn yín o. Orí ibú yẹn kò ní í ma lórí Saheed Shittu nìkan o, àtọkùnrin yín, àtobìnrin yín. Save your soul mosque yẹn tó ló ń kọ́ afẹ́wẹ́ tí ọba kírun bẹ̀. Save your soul mosque tó ló ń kọ́ sílùú Ìbàdàn, afẹ́wẹ́ tí ọba kírun bẹ̀. Èmi máa sọ fún màá àgbà Chief Sunday Igboho, ilẹ̀ yẹn kí wọ́n gba ilẹ̀ yẹn kúrò lọ́wọ́ rẹ̀, kó gbé mọ́sáàsì yẹn, kó gbé kúrò lórí ilẹ̀ yẹn o. Mọ́sálásí tó lọ ń kọ́ sórí ilẹ̀ tí Chief Sunday Igboho fún un, mọ́sálásí yẹn kó gbé kúrò lórí ilẹ̀ yẹn. Chief Sunday Igboho, this time around, ó ti bú bàbá yín. Tó bá jẹ́ pé lóòótọ́ o, Chief Sunday Igboho, tó bá jẹ́ pé lóòótọ́ lẹ máa ń jẹ́ kó yé gbogbo yẹn pé Alhaji Muyideen Bello bàbá yín ni wọ́n, tó bá jẹ́ pé lóòótọ́ o lẹ máa ń jẹ́ kó yé gbogbo yẹn pé Alhaji Muyideen Bello bàbá yín ni wọ́n, ìyẹn Chief Sunday Igboho ni mo bá wí o. Tẹ́ ẹ bá máa ń sọ pé lóòótọ́ Alhaji Muyideen Bello bàbá yín ni wọ́n, tí ọmọ kan sì bú bàbá yín, ilẹ̀ yẹn a gbọ́dọ̀ gba document ẹ̀ kó lọ́wọ́ rẹ̀. Àfi tó bá jẹ́ pé kì í ṣe bàbá yín ni Alhaji Muyideen Bello ló kú o. Tó bá jẹ́ pé lóòótọ́ o, ipò bàbá lẹ́fi Alhaji Muyideen Bello sí, tí ọmọ kan sì bẹ̀rẹ̀ sí ní bú bàbá yín, ilẹ̀ mọ́sáàsì yẹn a gbọ́dọ̀ gbà lọ́wọ́ rẹ̀ o. Ilẹ̀ mọ́sáàsì yẹn a gbọ́dọ̀ gbà lọ́wọ́ rẹ̀, kó gbé mọ́sáàsì rẹ̀ kó lórí ilẹ̀ yẹn. Ọ̀hẹ́s a sọ mọ́sáàsì yẹn, mọ́sáàsì tó pẹ̀lú mọ́sáàsì àwọn àlùjànnú yẹn, mọ́sáàsì yẹn, mọ́sáàsì yẹn ò sínú mọ́sáàsì tá a ti lè kí o. Mọ́sálásí yẹn kò sínú mọ́sálásí tá a ti lè kírun. Lábẹ́ Saheed Shittu, kírun rẹ̀ ó lóun kọ́ mọ́sálásí, káwọn àbá kan sì kórajọ káwọn fẹ́ lọ máa kírun lábẹ́ ẹrú mọ́sálásí bẹ́ẹ̀. Kó gbé mọ́sálásí rẹ̀ kó lórí ilẹ̀ yẹn. Mọ́sálásí rẹ̀ yẹn kó gbé kúrò lórí ilẹ̀ yẹn. Ẹni tó ní ilẹ̀ ó ti bú bàbá rẹ̀, torí pé tí Chief Sunday Igboho máa sọ ní pé bàbá mi ni Alhaji Muyideen Bello, ẹnìkan kò sì gbọ́dọ̀ rí wọn fín. Saheed Shittu ti wá rí wọn fín báyìí. Ju ẹ̀ di ọlọ ìyá nísìnyí máa fi jolówó rẹ̀. Kó gbé masáàsì yẹn kúrò lórí ilẹ̀ yẹn. Kó gbé masáàsì yẹn kúrò níbẹ̀. Kí ló dé tó jẹ́ pé tó o bá lọ sọ́dọ̀ àwọn ẹni rere, ó ṣe bí èèyàn dáadáa lọ́dọ̀ wọn, ṣùgbọ́n tó o bá ti kúrò lọ́dọ̀ wọn tán, ó sọ wọn dẹni bú, wà wá dúró lórí platform, wà wá máa bú wọn, wà máa ṣépè fún wọn. Ṣùgbọ́n nígbà tó o lọ sọ́dọ̀ wọn, ó bú wọn, ó ṣépè fún wọn. Kí ló dé níjọ́ tó lọ sọ́dọ̀ Aláàfin? Kí ló dé tí ò bú Aláàfin kó máa ṣépè fún Aláàfin lójú wọn pé ní Ṣàngó nìyí, olóòṣà nìyí Aláàfin?
Ẹlẹ́bọ ni yín. Kí ló dé tí ò sọ fún Aláàfin lọ́jọ́ tó lọ síbẹ̀? Ọmọ àlè ni ọ, ọmọ àlè jàtìjàtì ni ẹ. Kí ló mú ọ tó ò lè sọ fún Aláàfin jọ́ tó lọ tí wọ́n ìbá sọ máa lè? Tó bá jẹ́ pé ọmọ ọkọ ni ọ lóòótọ́ o, ihun tó ń pè yìí, ìpèpè sẹ́sìn tó fẹ́ pèpè yìí, ó fẹ́ pèpè sẹ́sìn ní ti tọ́lọ́run àti tànábì. Níjọ́ tó o ti lọ sọ́dọ̀ Aláàfin tí wàá tó lóye Sunday Igboho ti lọ yẹn, kí ló mú ọ tó lè sọ fún Aláàfin lọ́jọ́ náà pé olóòṣà ni? Ọlọ́run wò ó pé ìwọ náà lọ síbẹ̀, ó sì fojú kan Aláàfin, ẹjọ́ ya fọ́tò, ó sì sọ fún Aláàfin pé kókó mi òòṣà. Gbogbo èpè tó ṣẹ́ fún Alhaji Muyideen Bello yóò padà sórí ẹ̀ tọmọtọmọ. Àbí tó bá jẹ́ pé ìwọ gangan ọba Aláàfin sọ pé olóòṣà nìyí, ẹ má sòòṣà mọ́, tẹ́ ẹ bá sòòṣà ẹ wọná, torí pé wọ́n ló ń pinná. Tó bá jẹ́ pé ọ sọ lóòótọ́ làwọn èpè tó ń ṣẹ́ ni yóò fi mú àwọn tó ń ṣẹ́ fún. Ṣùgbọ́n tí kì í bá tó bá jẹ́ pé lílọ tó lọ, ó ń bá kúbẹ́kúbẹ́ lójú níwájú Aláàfin ni, ó ń ṣe bí ẹni tó jò ń pa ẹni tó jò pa, bẹ́ẹ̀ ló ṣe ń ṣe lọ́dọ̀ Aláàfin. Tó bá jẹ́ pé ó ń ká bí aka, ó ń ṣe kúbẹ́kúbẹ́ wájú Aláàfin, tó sì tí wọn náà ò sì bá Aláàfin sọ òdodo ọ̀rọ̀ níjọ́ tó lọ, tí wọn tó sì sọ fún Aláàfin pé oníṣàngó ní Aláàfin, ọjọ́ tó lọ ó sọ fún Aláàfin pé ẹlẹ́bọ ní, ọjọ́ tó lọ ó sọ fún Aláàfin pé olóòṣà ní, ẹ wọná. Tó bá jẹ́ pé ó sọ bẹ́ẹ̀, ó sọ fún Aláàfin, nígbà táláàfin wá kú tán lọ́wọ́ ń sọ pé ẹlẹ́bọ ni, wọn náà ní bá àánú Ọlọ́run pàdé. Yóò wọlá pé ọláǹfààní àti rí Aláàfin, o sì bá Aláàfin sọ. Ẹ̀yìn Aláàfin ló ti wá ń sọ. Ẹ dákun, ọ̀rọ̀ tá a bá ń sọ lẹ́yìn ẹni, kí náà máa ń perú ọ̀rọ̀ yẹn? Àbòsí ni. Ọ̀rọ̀ tá a sọ lẹ́yìn ẹni tá a lè sọ lójú ẹni, kí ni wọ́n ń perú ọ̀rọ̀ yẹn? Àbòsí. Ọ̀rọ̀ tó sọ níwájú Aláàfin, ọ̀rọ̀ tó ọ̀bá Aláàfin sọ, Aláàfin wá kú tán, ta ló mà pọ̀ lọ sọ́dọ̀ Aláàfin? Tí ó bá jẹ́ àwọn tí wọ́n wà, àwọn tí wọ́n wà documented, tí wọ́n jẹ́ ká mọ̀ pé wọ́n náà dọ́dọ̀ Aláàfin rí, tí wọ́n gbé fọ́tò ta, sẹ́yìn kankan lè mọ̀ pọ̀ dọ́dọ̀ pẹ̀lú bó ṣe tó ń ṣépè, tó ń sọ pé náà l'Aláàfin ọ lọ, ìwọ tó dáná, ìwọ ni ásínà, ìwọ ló ń sọ́ná, ìwọ ló dúró lẹ́nu ọ̀nà náà, ìwọ ló ń pín. Àṣọ Ọlọ́run ló jẹ́ kí àwọn tí wọ́n wà documented, tí wọ́n ní fọ́tò pé wọ́n náà dọ́dọ̀ Aláàfin, àṣọ Ọlọ́run ló jẹ́ ní fọ́tò lọ́wọ́. Ìjẹ́ wọ́n sọ pé ó déwájú Aláàfin rí? Bọ́ síta, ọmọ àlè ní ọ̀tọ̀ ọ̀bà jáde. Bọ́ta kọ́ wá sọ fún mi pé èmi Saheed Shittu o, nígbà tí mo lọ sọ́dọ̀ Aláàfin, mo sọ fún Aláàfin pé oníṣàngó ni wọ́n. Tó o bá bọ́ta, ìwọ náà ní jèrè. Tó o bá bọ́ta, ẹ̀sìn tó lóun dàrú yẹn, ó padà ṣẹ̀sìn lálẹ́ tọmọtọmọ. Ṣùgbọ́n tó o bá jáde, tó o wá sọ pé èmi Saheed Shittu, lọ́jọ́ tí mo lọ sọ́dọ̀ Aláàfin, mo sọ fún Aláàfin pé a gbọ́dọ̀ kù sórí òòṣà, pé ẹlẹ́bọ ni wọ́n, oníṣàngó ni wọ́n, wàláì máa ṣe kí ni, máa káwó òkè, máa tẹ̀lé ọ, máa gbà fún ọ pé lóòótọ́ Ọlọ́run ló rán ọ. Tó o bá lè jáde pẹ̀lú ẹ̀rí pé ọjọ́ tí mo lọ sọ́dọ̀ Aláàfin, ọjọ́ tí mo lọ sọ́dọ̀ Aláàfin, mo sọ fún Aláàfin pé olóòṣà ni yín, oníṣàngó ni yín, ẹlẹ́bọ ni yín. Tẹ́ ẹ bá fẹ́ bá àánú Ọlọ́run pàdé, ẹ fi Ṣàngó bí bọ́ọ̀lẹ̀, ẹ fẹ́ bọ́ọ̀lẹ̀, ẹ fẹ́ òṣàlẹ̀. Tó tí Saheed Shittu bá lè jáde, tó bá lè sọ fún mi bẹ́ẹ̀, wàláì, mo fi Àlùkùránì búra, màá gbà fún Saheed pé lóòótọ́ o, Ọlọ́run ló rán níṣẹ́. Wàláì, Àlùkùránì rè, Àlùkùránì rè.
Àlùkùránì rèé. Tí Saheed Shittu bá lè jáde síta, tó bá lè wá sọ fún èmi Abdulhakeem, èmi àáfàá Comrade Abdulhakeem Àmọ̀fẹ́ Ọládọ́gba, pé ní ọjọ́ tí mo lọ sọ́dọ̀ Aláàfin tí Sunday Igboho ń bẹ́ẹ̀ lọ́jọ́ náà, Alhaji Akégbàgòdì bẹ́ẹ̀, ẹni báyìí bẹ́ẹ̀, mo bá Aláàfin sọ̀rọ̀ pé oníṣàngó ni wọ́n, ẹlẹ́bọ ni wọ́n, ọlọ́ya ni wọ́n, olóòṣà ni wọ́n, kí wọ́n kó ń bẹ́ẹ̀. Tá bá kó ń bẹ́ẹ̀, á wọ̀ náà Ọlọ́run àti tẹ́ ẹ bá túbá. Tó o bá ti lè sọ fún mi pé ọba wọn sọ bẹ́ẹ̀ kálàáfin ó tó jáde láyé, èmi àáfàá Comrade Abdulhakeem Àmọ̀fẹ́ Ọládọ́gba màá gbà fún wọn Saheed, màá gbà ọlọ́gàá, màá sì gbà pé Ọlọ́run ló rán ọ lóòótọ́, màá sì máa tẹ̀lé ọ gbogbo tó o bá ń ṣe. Mẹ́ni yí ọ lọ́wọ́ ẹ̀wù gbogbo tó o bá ń ṣe mọ́, mẹ́ni against ẹ lórí gbogbo tó o bá ń ṣe mọ́, màá gbà pé lóòótọ́ Ọlọ́run rán ọ. Ṣùgbọ́n ìwọ Ṣẹ̀kíyù Ṣítù, tó o bá ti lè ṣe léyìí fún mi pẹ̀lú ẹ̀rí pé kálàáfin ó tó kú o, ọba Aláàfin sọ bẹ́ẹ̀, tó o wí bẹ́ẹ̀, tó o sì láǹfààní àti déwájú Aláàfin, yàtọ̀ sí irú àwọn ìta láǹfààní àti déwájú Aláàfin, ọ̀rá àǹfààní láti déwájú Aláàfin, gbogbo nǹkan wá ń sọ lẹ́yìn Aláàfin yìí, kí ló mọ tó lè sọ lójú wọn níjọ́ tó lọ síbẹ̀? Onímọ̀náfìkì ẹ̀dá ni wọn náà, alábòsí ẹ̀dá ni wọn náà. Ajá pé wọn náà wà nínú ẹni tó ṣàbòsí Aláàfin, ajá pé wọn náà wà nínú ẹni tí ó wọná pẹ̀lú Aláàfin. Tó bá jẹ́ pé lóòótọ́ l'Aláàfin ó wọná, kájẹ ìwà tó wù Aláàfin pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo ọ̀nà tí wọ́n lè gbà síwájú Ọlọ́run, Ọlọ́run yóò bá wa pa àṣìṣe wọn rẹ́, yóò bá wa foríjì wọn, Ọlọ́run ò ní ṣe wọ́n lẹ́ni iná. Ṣùgbọ́n yípa tọ̀, tó bá jẹ́ pé lóòótọ́ lọ́lọ́run wá sọ pé Aláàfin o, òun Ọlọ́run o, òun fẹ́ lu agbára lórí Aláàfin, pé Aláàfin o, òun fẹ́ kọ́ wọná ni, a jẹ́ pé wọ́n Saheed Shittu gan ọ̀ wọná pẹ̀lú Aláàfin, torí pé wọ́n náà déwájú Aláàfin, ọba Aláàfin sọ ọ sọ òdodo ọ̀rọ̀ fàláàfin, wọ́n náà lọ ya fọ́tò láàfin ni, wọ́n náà ọlọ gbowó lọ́dọ̀ Aláàfin ni, ọlọ́mọ Aláàfin ni. Mo fẹ́ mọ èèyàn, èmi náà fẹ́ mọ àwọn tí ń bẹ láyé nìwọ náà bá lọ, èmi náà fẹ́ mọ Aláàfin, mo fẹ́ k'Aláàfin ó dá mi mà níwọ náà bá lọ. Nígbà tí wọn náà wá mọ Aláàfin tán, kí ló dé tí wọn náà sì ń pòsíṣàn kọ́ ọba Aláàfin sọ̀rọ̀? Ìwọ tó ń bá àwọn àfa àgbààgbà ilẹ̀ Yorùbá sọ̀rọ̀ tó ń bú wọn, tí wọn lọ wà lè bá Aláàfin sọ̀rọ̀? Orí ẹ ti dàrú. Ìwọ tó ń bá Alhaji Muyideen Bello sọ̀rọ̀, tó ń ṣépè fún wọn, tó láyà débi kó o ṣépè fún Alhaji Muyideen Bello, tó láyà kó o ṣépè fún Sọláàtì, tó láyà kó o ṣépè fún Babalágbàjì, ìwọ tó láyà kó o ṣépè fún Alhaji Muyideen Ọ̀fà, ìwọ tó láyà kó o ṣépè fún Alhaji Shehu Faruku Oníkìjìpá, ìwọ tó láyà tó lè ṣépè fún àwọn àfa ńláńlá, tẹ́rù ò sì bà ọ́, kí ló wá mú ọmọ lè láyà bá láàfin sọ̀rọ̀ ìjọ tó lọ bá láàfin láàfin? Kí ló mú ọmọ lè láyà bá láàfin sọ̀rọ̀ pé Aláàfin ẹ wọná, kọ́ ọ sọ bẹ́ẹ̀ ìjọ tó lọ, Aláàfin iná lẹ́wọ̀ pẹ̀lú Ṣàngó tẹ́ ń bọ, pẹ̀lú Ọya tẹ́ ń bọ, pẹ̀lú Ògún tẹ́ ń bọ, ẹ wọná? Ọ sọ fún Aláàfin bẹ́ẹ̀, orí ẹ ti dàrú. Fún ẹ láti wá jáde nígbà tí Aláàfin kú tán, tí wọn náà sì wà ní pòsíṣàn kan ṣàtúnṣe yẹn tó o ṣe, Aláàfin wa kú tán, wá bọ́ sórí social media, gbogbo ẹni tẹ́ ẹ lọ bí òkú Aláàfin, kíní kan lẹ́sẹ̀, kíní kan lẹ́sẹ̀, igbá kan ṣe. Wèrè ara rẹ, wèrè tí ń bẹ ní ara rẹ, gbé wá fún akábọ̀ wo nínú àánú Ọlọ́run tọrọ ṣe lọ ṣépè Mọ́kà. A sì nígbàgbọ́, a nígbàgbọ́ pé gbogbo èpè tó ṣẹ́ Mẹ́kà yẹn, ìwọ ló ní. Ó ti rugi oyin, ó ti rugi oyin, kọ́ ọ máa sùn sí Mẹ́kà láti látẹ̀ní di ọdún tí ń bọ̀, kọ́ ọ máa sùn sínú Kàábà. Igi oyin tó rù ò lè kúrò lórí rẹ. O ti forí jálé agbọ́nsẹ̀ kí yù sí tù bó ṣe bọ́nú eléyìí òye mi. O ti rajà aburú léra rẹ lórí. Kọ́ ọ máa sùn sí Mọ́kà, kọ́ ọ máa sùn sínú Kàábà. Èmi ò rò pé o lè bọ́ mbẹ́ o. Èmi ò rò pé o lè bọ́ nù wàhálà tó kóra rẹ sí yìí o.
Mi rò pé o lè bá ń bẹ́ o, torí pé Ọlọ́run gẹ́gẹ́ ó sọ fún wa pé gbogbo ẹni tí ń bẹ ní Mẹ́kà ni ó wà ní Jánnà o. Àbí ayé àlùkùránì kan gbé wá ni sáré inú àlùkùránì, àbí arí àdísù kan tó sọ fún wa pé gbogbo ẹni tó ń gbé Mẹ́kà ni ó wà ní Jánnà? Ọmọ náà ń bẹ ní Mẹ́kà, ọmọ náà ń bẹ ní Màdínà, ọmọ náà ń bẹ ní Káàbà, ọmọ náà ń bẹ ní Jerusalem tí ń gbé bẹ̀. Gbogbo àwọn tó jẹ́ pé citizen Mẹ́kà gan ni wọ́n, ṣé gbogbo wọn náà wà ní Jánnà? Gbogbo àwọn tó jẹ́ pé ọmọ Mẹ́kà gẹ́gẹ́ ni wọ́n, citizen ni wọ́n ní Mẹ́kà, ṣé gbogbo wọn náà wà ní Jánnà? Gbogbo àwọn tí wọ́n jẹ́ pé citizen Madina ni wọ́n, ṣé gbogbo wọn náà wà ní Jánnà? Ọmọ náà ń gbé Madina, ọmọ náà ń gbé Mẹ́kà. Kò lè jọ àwa lójú fún pé ọlọ sí wúmúrá, ọwá ń ṣépè. Gbogbo èèyàn lọ wúmúrá, wọn lọ ṣàdúà. Gbogbo èèyàn lọ wúmúrá, wọn lọ bẹ lọ́hùn fún ara wọn, fún ìdílé wọn, fún ẹ̀yà wọn. Ìwọ mà lọ wúmúrá, èpè lọ mà lọ ṣẹ́ ẹ̀. Ṣèkí Yùsítù, èpè ni wọ́n lọ ṣẹ́ ní wúmúrá. Ó tiẹ̀ wá rí àríkọ́ṣe kankan lára ànábì Muhammad. Laqad kana lakum fi rasulillahi uswatun hasana. Ọ̀yẹ́ láwùjọ, wàláì ọ̀yẹ́ láwùjọ. Inú ogbó ló yẹ kó máa gbé. Ẹranko játijàti lásán láti kejì ajá ni ọ. Ọ̀yẹ́ láwùjọ rárá. Tí ò wá láyà ni ìwọ ọ̀láyà. Nàìjíríà làwa wà. Gbogbo struggle táwa ń ṣe, Nàìjíríà làwà. Gbogbo ọ̀rọ̀ táwa ń sọ, ìjọba ṣe ó ṣe kù díẹ̀ káàtó ní gbogbo táwa ń fà lórí ọ̀rọ̀ Yorùbá Nation, lórí ọ̀rọ̀ Nàìjíríà làwà, Nàìjíríà làwà wà. Àwọn ọ̀sá lọ́ọ̀bì kankan. Tí wọn náà bá láyà, tó bá jẹ́ pé lóòótọ́ ọmọ akíní ọláyà, máa bọ̀ ní Nàìjíríà wa máa ṣe tó ń ṣe yẹn. Tó bá fẹ́ proof ẹ̀ fún wa pé akíní ọláyà, gbogbo tó ń ṣe yẹn o, ọláyà lójú ọmọ ṣe, come to Nàìjíríà. Ṣé àti pé gbogbo tèmi ń ṣe, bí gbogbo lecture tí wọ́n máa ṣe, bí mo ṣe máa bú àwọn ìjọba, tí wọ́n máa bú Buhari, tí wọ́n máa bú Tinubu, Nàìjíríà ni mo wà. Mí ń sá lọ bí kankan, mi sì ní passport bí kankan lọ́wọ́, mi ní passport kankan lọ́wọ́. Tí wọn náà bá láyà bẹ́ẹ̀, tó bá jẹ́ pé ọ láyà, bàbá rẹ ló bí ọ, màmá rẹ ló bí ọ, ó kí n sọ máa lè máa bọ̀ ní Nàìjíríà. Gbogbo tó ń ṣe yẹn wá máa ṣe, gbogbo tó ń ṣe yẹn wá máa ṣe. Ijó ní ìtọ́ wálé, gbogbo tó lò ní Nàìjíríà sọ́tọ̀sẹ̀ 2 ní tó fi sá lọ padà nígbà tó fẹ́ rán ọ lẹ́wọ̀n. Ẹ̀wọ̀n lọ́ọ̀bá wà báyìí. Tá bá bí ọ dáa, tá bí ọrẹ nínú ilé yín, tó o ti mọ̀ pé ọmọ akíní ọ, gbogbo tó ń wí kótókótó tó ń wí ní ibi tó wà yẹn, máa bọ̀ Nàìjíríà. Kódà kọ́ mọ́ sí wá síta gbangba, kọ́ wá máa ṣe lórí social media ní Nàìjíríà, kọ́ wá gbóòórùn ara rẹ̀, kọ́ wá wò bí ìgbà yẹn láwà tó mọ̀ pé Saheed Shittu láyà, Ọlọ́run lọ́rán akínní, kò bẹ̀rù èèyàn, kò bẹ̀rù ẹni kankan, ọmọ akínní. Ṣùgbọ́n ní ẹ̀sìn wàláhì ojú oní ọ, ó fúyẹ́ ju ìyẹ́ ẹ̀fọn lọ. Ṣèkí Shittu ó fúyẹ́ ju ìyẹ́ ẹ̀fọn lọ lójú tèmi o. Ó fúyẹ́ pọ̀, ó fúyẹ́ ju orí ẹ̀ lùlù lọ. Ẹni bá kàn wú ọ, wọ́n á ṣe bí ọláyà ni, wàláhì ọ̀láyà kankan. Ìwọ tí ẹjọ́ tọrọ, kí ló dé tó dúró de Àlìfùlání àti Bàbá Bàrígà? Kí ló dé tó dúró de wọ́n tó sá lọ? Èèyàn méjì péré náà sáré náà kọ́ lẹ́kọ̀ọ́ lójú ọ̀sá lọ, Àlìfùlání àti Bàbá Bàrígà. Àwọn lọ́mọ àwọn torí wọn lọ́mọ jẹ́ ọ̀sá lọ. Èèyàn méjì péré, èèyàn méjì péré. Lójú ti tèmi, ọ̀ láyà kankan, máa bọ̀ Nàìjíríà. Táwa ó bá gbà ọ́ lákin pé n tó ń ṣe Ọlọ́run ló rán ọ, máa wá máa ṣe báwa ṣe ń ṣe. Èmi rè, èmi Abdulhakeem, èmi àbá àkọ́mi Abdulhakeem Àmọ̀fẹ́ Ọládọ́gba. Nàìjíríà ni mo wà, Nàìjíríà mo wà. Gbogbo tí mo ṣe ń ṣe pátá, Nàìjíríà mo ti ń ṣe. Tí wọn náà bá fẹ́ pùrùfù ara rẹ pé ọmọ akínní ọ, Òìsọmọ ojo ní tó sì wí òdodo ni. Ẹni tó bá máa kú ló máa kú, òdodo ló ń sọ. Máa bọ̀ Nàìjíríà kó wá máa wí. Máa bọ̀ ní Nàìjíríà kó wá máa wí. Gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé lẹ́ẹ̀fì mọ̀ pé irọ́ ní ń pa, irọ́ ní ń pa fún yín o, irọ́ ní ń pa fún yín o. Tí kì í bá ṣe irọ́ ní ń pa, kí ló mú kó sá lọ́jọ́ òní nígbà tọ́rọ̀ di wàhálà? Tó bá jẹ́ pé lórí òdodo ló wà, ẹni bá wà lórí òdodo kò ní kọ́kọ́ mọ́ ṣẹ̀wọ̀n, kò ní kọ́kọ́ mọ́ ṣẹ̀wọ̀n. Nígbà tí mo sọ̀rọ̀ kan lẹ́nujọ́ mẹ́ta yìí nípa Aláàjì Ọ̀kanlọ́mọ, Aláàjì Ìsádùláì Ọ̀kanlọ́mọ, tí mo sì rí pé mi ní ẹ̀rí tó proof nǹkan yẹn lóòótọ́, mo jáde padà láti wá ṣàtúnṣe because I have no concrete evidence. I have no enough evidence to prove that. Mo padà jáde. Gbogbo ohun tí mo bá ń sọ pátá tí ń bá wà lórí ẹ̀rí tó dáa, èmi kì í bẹ̀rù ẹnì kankan o. Tí wọn náà bá ní ẹ̀rí tó dáa lọ́wọ́ pẹ̀lú gbogbo tó ń sọ, tó o ti gbà pé Ọlọ́run lọ́rùn ọ, kì í ṣe pé o fi ń ṣàbòsí, kì í ṣe pé o fẹ́ bà tàwọn èèyàn jẹ́, kì í ṣe pé irinṣẹ́ àwọn kan náà ń lò gẹ́gẹ́ bí irinṣẹ́, come to Nigeria, come and do it. Máa bọ̀ ní Nàìjíríà, wàá máa ṣe, wàá máa ṣe. Wọ́n máa lè játijàti ọmọ òfò yìí, ọmọ àbí ìpabẹ́, ẹ̀ẹ́rẹ́ bí rẹ̀, ẹ̀ẹ́rẹ́ bí rẹ̀, ẹ̀ẹ́rẹ́ àbúrò rẹ̀ tó jáde, ẹ̀ẹ́rí bó ṣe rí lẹ́ẹ̀fì láti máa ro irú ẹbí. Ẹ̀wọ̀n bá àbúrò rẹ̀ ṣe rí, bóò ní bàbá rẹ̀ ṣe wá fẹ́ rí, bóò ní ìyá rẹ̀ ṣe wá fẹ́ rí. Ẹni ó bá ní bàbá rẹ̀ kò ní bú bàbá ń bàbá. Ẹni ó bá ní ìyá gidi kò ní máa búyà oníyàá. Ọkàn dùn wá abẹ́ Ìsìláàmù tìrú rẹ̀ lọ sá sí tó fi fẹ́ máa ba Ìsìláàmù lójú jẹ́. Ní tí ń dùn àwa nìyẹn. Kò bá já sí pé ibòmíì abẹ́ nǹkan míì ló dúró lé lórí, àní dá sí i, a máa wòran rìn, torí àwa gbà pé ó ní skọ́skọ́ lórí. Èyí ò ní skọ́skọ́ lórí pẹ̀lú bó ṣe mú bàbá wa Aláàjì èyí Muyideen Àjàní Bello tó ló tún jáde ńjọ́ kejì pé bàbá wa Aláàjì Àjàní, ẹni tó ń sọ tó ń ṣépè fún, tó ń pè ní Muyideen Bello, tó wá jáde ńjọ́ kejì tó wá ní bàbá wa Aláàjì Àjàní, ẹ̀rí pé ó ní skọ́skọ́ lórí. He gets skọ́skọ́ in his head. He gets skọ́skọ́ on his head. Gbogbo ẹ̀yin tẹ́ ń fi comment òsì tẹ́ ẹ fi ń support Ṣẹ̀kíyù Ṣítù, tẹ́ ẹ bá fẹ́ kọ́ lọ́wọ́ kó serú rẹ̀ fún yín nínú ọmọ, ẹ lọ dẹ̀yìn lẹ́yìn rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń fún oní support, tẹ́ ẹ bá dẹ̀yìn lẹ́yìn rẹ̀, Ọlọ́run yóò yọrù rẹ̀ nínú ọmọ tẹ́ náà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fi comment support rẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ yẹ pé ẹ̀ ń support ẹ̀ financially, ẹ̀yin tẹ́ pé ẹ̀ ń support ẹ̀ commently, gbogbo ẹ̀yin tẹ́ pé ẹ̀ ń support ẹ̀ spiritually, Ọlọ́run yọrù Saheed Shittu, yóò yọrù rẹ̀ nínú ọmọ tẹ́ náà. Tó bá já sí pé bọ́mọ gidi ṣe rí ló ṣe rí òun, yóò ṣerú ọmọ, yóò yọrù irú rẹ̀ nínú ọmọ tẹ́ náà. Ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Inna min khiyarikum ahsanukum akhlaqan. Inna min khiyarikum ahsanukum akhlaqan. Ẹni tó jẹ́ ní ẹ̀sà nínú yín jùlọ, òun náà ni ẹni tí ìwà rẹ̀ dáa nínú yín jùlọ. Ànábì ló sọ bẹ́ẹ̀. Torí pé o, Ànábì Muhammad lam yakun Rasulullahi fa'isan wala mutafa'isan. Ànábì kì í sọ̀rọ̀ kọ̀rọ̀ lẹ́nu, kì í sì tẹ́tí gbọ́ ọ̀rọ̀ kọ̀rọ̀. Táwa lọ́fẹ́ fi ti ẹjọ́ tí ń sọ̀rọ̀ kọ̀rọ̀ lẹ́nu. Lam yakun Rasulullahi fa'isan wala mutafa'isan. Ànábì kì í sọ̀rọ̀ kọ̀rọ̀ lẹ́nu. Ẹ̀rọ kọ̀rọ̀, ọ̀rọ̀ wo ló jáde lẹ́nu rẹ̀ tó jẹ́ ọ̀rọ̀ àlùbáríkà rí? Ẹ sọ fún mi, sí ọ̀rọ̀ àlùbáríkà kankan jáde lẹ́nu Ṣẹ̀kíyù Ṣítù rí? Ǹjẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ oríire kankan látẹnu rẹ̀ rí? Ìjókòó rẹ̀ orí ibú ni, ìsọ̀rọ̀ rẹ̀ orí ibú ni, ìrìn rẹ̀ orí ibú ni, ìrìnsí rẹ̀ orí ibú ni, gbogbo tí máa ṣe orí ibú ni máa bí.
Àwa mọ̀ pọ́ padà jáde, ọ padà sọ pé o túbá. Èmi mà ẹ lọ kọ́ dé, ẹ lọ kọ́ lẹ̀ lénìí. Tó bá yá, Saheed Shittu ń bọ̀ o. Gbogbo àwọn tó ti bú yìí, gbogbo àwọn tó ti fẹnu sáátà yìí, yọ padà sọ pé òun túbá tó bá yá. Èyí ẹ lọ kọ́ déètì nílẹ̀. Saheed Shittu ń padà bọ̀ tí ó wàá sọ pé òun túbá lọ́wọ́ gbogbo ẹ̀yin mùsùlùmí ayé. Is coming back, ó ń bọ̀. Ẹ lọ kọ́ déètì nílẹ̀. Ṣùgbọ́n tó bá wá padà dé láti sọ pé o túbá, gbogbo tó o ti fẹnu bàjẹ́ nínú Islam, báwo ló ṣe fẹ́ tún ṣe? Àwọn tó ti lé kúrò ní Islam, báwo ló ṣe fẹ́ pè wọ́n padà pẹ̀lú àbúrúkú ti bẹ lọ́wọ́ rẹ̀, pẹ̀lú orí ibú tó ń ṣe kí bí ẹran aṣẹ́wó? Báwo ló ṣe fẹ́ ṣàtúnṣe gbogbo ọ̀ràn tó ti dá? Ọ̀daràn Nàìjíríà, ọ̀daràn abroad, ó tún dáná títí, ó tún lọ dáná ní Káàbà. Sọ́ọ̀mà pọ̀rọ̀ lọ́dá Káàbà pẹ̀lú èpè tó ń ṣẹ́. Ọwọ́ àtọrọ ààrẹ di àpẹẹrẹ ẹbú. Ìwọ lẹni àkọ́kọ́ tèmi mọ̀ tọ́kọ́kọ́ lọ ṣépè Káàbà. Mẹ́ẹ̀tí ìrẹ́yàn olórí ibú tó jọrú tiẹ̀ rí tó lọ ṣépè Káàbà. Kò tí ì sọ lórí ibú tó jọrú Saheed Shittu tó lọ ṣépè Káàbà. Ìwọ lẹni àkọ́kọ́ tó fi àpẹẹrẹ ẹbú lélẹ̀ pé èèyàn lè lọ ṣépè Káàbà. Ṣé kìí sàpẹẹrẹ ẹbú ló fi lélẹ̀ yẹn? Ẹlòmíì tó bá ṣe lẹ́yìn rẹ̀, ìwọ ó máa gba commission orí ibú yẹn, torí pé ìwọ ló fi àpẹẹrẹ ẹbú yẹn lélẹ̀. Gbogbo ẹni tó bá ti lọ Káàbà ní ìsìn tó ń lọ ṣépè, ìwọ náà ó máa gba commission gẹ́gẹ́ bí ẹni tó fi àpẹẹrẹ rere lélẹ̀. Ẹ bá fi àpẹẹrẹ rere lélẹ̀, gbogbo ẹni tí bá ti ń ṣe dáadáa yẹn, ẹni tó bá fi àpẹẹrẹ yẹn lélẹ̀ yóò máa gba commission. Bẹ́ẹ̀ náà ni ẹni tó fi àpẹẹrẹ ẹbú lélẹ̀, gbogbo ẹni tí bá ti ń sorí ibú yẹn, ẹni tó fi àpẹẹrẹ ẹbú yẹn lélẹ̀, òun náà máa gba commission, wọ́n náà máa gba commission. Role model dáadáa ni bàbá wa Alhaji Muyideen Bello. Role model dáadáa ni bàbá wa Alhaji Akeugba Gold. Nǹkan ò ní sẹ̀mí bàbá náà. Alhaji wa Akeugba Gold, wọ́n lọ umura, wọ́n wá ṣe kí wọ́n tún wá ṣe fídíò, wọ́n wá ń ṣàdúrà fún bàbá Aláàfin Ọ̀yọ́, torí ẹni tó ti kú ti wà wájú Ọlọ́run. Ó ti ní ìdí ìkúnlọ́wọ́ wa. Ẹni ó ti kú, ó ní ìdí wa ká máa bẹ lọ́n fún un tó kú sórí Islam. Wọ́n ní bàbá pé kẹ́límọ̀, ó ní rọ́nà ń pa só o débẹ̀ dandan ni òpùnú ìjọ wà ń bẹ̀ tó fi ń sọ pé rọ́nà ń pa. Bí bàbá ò pé kẹ́límọ̀, sọ wà ń bẹ̀, sọ wà ń bẹ̀. Bí bàbá pé, sọ pé bàbá pé. Bọ́ wà ń bẹ̀ gan tí bàbá pé kẹ́límọ̀ lójú rẹ̀, ṣé wọ̀ yìí, ṣé wà jáde wá sọ pé bàbá pé kẹ́límọ̀? Alhaji Akeugba Gold, nǹkan ò ní sẹ̀mí yín. Ọlọ́run ọba yóò túbọ̀ wọn bá wa dúró tì í. Àbá ṣàdúrà fọláàfin tọ́pọ̀, ṣàdúrà fọláàfin. Ẹni ọba ti kú, a gbọ́dọ̀ tó sọ aburú kankan nípa rẹ̀ mọ́. Ẹni ọba ti kú, àbí ká máa sọ dáadáa nípa arú ẹni bẹ́ẹ̀ ni. Ẹni ọba ń sọ aburú nípa ẹni tó ti kú, ẹ fi mọ̀ pé lórí ibú èèyàn náà ni ó máa sọ aburú nípa ẹni tó bá ti kú. Olórí ibú èèyàn ni ó máa sọ ọ̀rọ̀ abú nípa ẹni tó ti kú. Ẹni ọba jẹ́ lóríire, òun náà láǹfààní àjẹdọ́dọ̀ bàbá èyí tí ń dùn èmi jù bẹ́ẹ̀ nìyẹn o. Ìwọ tó déwájú Aláàfin, tó ọ̀dẹ̀ sọ fún Aláàfin nígbà tó déwájú wọn lọ́jọ́ náà lọ́n pé ẹlẹ́bọ niyín, oníṣàngó ní. Èyí tí ń dùn èmi nínú ọ̀rọ̀ yẹn nìyí. Kí ló mú mọ́ lè sọ fún Aláàfin pé ẹlẹ́bọ ni wọ́n nígbà tó náà lọ́njọ́ òní? So bàbá wa Alhaji Akeugba Gold, Ọlọ́run bá wa ṣe dáadáa, Ọlọ́run ní ìfilẹ̀, Ọlọ́run bá wa dúró tì í, nǹkan ò ní sẹ̀mí. So I like your courage. Ẹ má dá lóhùn o, ẹ nídìí àti fèsì fún Saheed Shittu. Ẹ̀yin ẹ máa ṣe tí bọ́lọ̀ ń ṣe rán yín, role model dáadáa ní láwùjọ. Gbogbo èpè tọ́sẹ́ ó ti forí ara rẹ̀ kó. Ẹ má dá èpè kankan padà sórí Saheed Shittu, ẹ filẹ̀. So gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé, mo tún fàsìkò yìí sọ fún yín, ẹ lọ jáwọ́ Gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé, tẹ́ ẹ̀ bá fẹ́ kàn bínú Ọlọ́run, tẹ́ ẹ̀ fẹ́ pinnu orí ibu rẹ̀, ẹ lọ́ọ́ dẹ̀ yìí o. Ní tí ń ṣe yẹn kò lábọ̀ oore o, kò lẹ́yìn re o. Ní tí ń ṣe yẹn ò lẹ́yìn re o. Bàbá mi Aláàjì kájú ẹ̀, bàbá ọwọ́ méjì fẹ́yàn kan, ọwọ́ méjì fẹ́yàn kan, bàbá dáadáa. Ọlọ́run jẹ́ kẹ́ ẹ pẹ́ láyé, ẹ̀mí yóò gùn, ẹ̀mí yóò gùn, ẹ̀mí yóò gùn, ẹ̀mí yóò gùn. Àwọn májì ọba jẹ́ àdínní of the world. Ká má sọ pé májì ọba jẹ́ àdínní of the Africa, májì ọba jẹ́ àdínní of the world. Kájú ẹ̀ bàbá ní jẹ́ bẹ́ẹ̀. Wàláyì, Ọlọ́run jẹ́ Kẹ́mi yín ogun ẹ̀ ní kún kékeré. Ó ní tí Saheed Shittu bójú tiẹ̀ náà rí. Ta ni ò tí ì bù? Ta ló lórí ibú ọmọ yìí ó ti bù? Ó bú bú bú, ó bú ọba àlọrin, ó bú bú bú, ó bú Aláàfin, ó bú bú. Ta ni ò tí ì bú? Islamic scholar wo ní wèrè yìí ò tí ì bú? Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé lànà, àánú yín ń ṣe mí. Islamic scholar wo ní ò tí ì bú? Gbogbo àwọn tí wọ́n jẹ́ Islamic scholar tí wọ́n dúró dédé, tí wọ́n bá tó ń pè sákèsí, ẹ̀ máa tí máa pè wọ́n ní onílara. Ní ìjẹta àbí lánàá, fídíò tí sí lánàá, ẹ̀ máa tó pe àbúrò yìí máa ní olórí àbúrò yìí máa pàṣàrà pàṣàrà. Ṣé àrí bó ṣe bú àbúrò yìí máa tó ni? Ṣé báwọn àwọn aṣáájú wọn nìyẹn? Ades kìlọ̀ fáwọn àbúrò yìí máa tó. Gbogbo àbá àfọlọ́nsọ, gbogbo ẹ̀yin tẹ́ upload ọ̀rọ̀ Aláàfin sórí platform yín, Saheed Shittu bẹ̀rẹ̀ sí ní máa ṣépè, ẹ̀ jáde o, ẹ̀ jáde o, ẹgbẹ́ lẹ́yìn tán ẹ̀ torí bọnú. Àbá àfọlọ́nsọ, ẹ̀yin náà jáde, ẹ wá sọ̀rọ̀ yìí. Ṣé wà tí Saheed Shittu tó wù dáa, ọlọ sí umura, ọlọ ń ṣépè, ó fi àpẹẹrẹ burú lélẹ̀. Gbogbo àwọn tí ń lọ umura, fídíò tí wọ́n ń ṣe, àdúrà ni wọ́n ń ṣe, lẹ́kṣọ̀ ni wọ́n ń ṣe. Saheed Shittu nìkan ló fi àpẹẹrẹ burú lélẹ̀ pé èèyàn lè lọ umura lọ ṣépè. Mi tí ì rí yẹn, mi tí ì rí rí láyé mi, all over the world, throughout the world. Ọlọ umura, ó lẹni àkọ́kọ́. Bí Kábílà ṣe fi àpẹẹrẹ bú lélẹ̀ pé èèyàn lè máa pààyàn, bẹ́ẹ̀ náà ni Ṣẹ̀kíyù Ṣítù fi àpẹẹrẹ bú lélẹ̀ pé èèyàn lè lọ múra o, kọ́ lọ máa ṣépè. Ẹ dákun, ẹ tó fi fídíò ẹ tó lọ ṣépè ní umura, tó ń gbé àwọn èèyàn ṣépè umura. Ẹni ọba dé proof ẹ lọ́wọ́ pé ẹlòmíì tún bẹ lẹ́yìn Saheed Shittu o nílẹ̀ Yorùbá yìí pé ọlọ múra tó lọ ń ṣépè, àrírí ó sorí ibú títí títí nílẹ̀ Yorùbá. Ọ̀sákúò ọlọ́ sálọ àbúrọ̀dù, ó tún sorí ibú títí tí láàbúrọ̀dù, tó sá lọ sí umura. Àṣẹ yóò padà lọ sórí ibú yẹn òrìjínálè ní umura. Gbogbo èpè tó ṣẹ́ pátá, ìwọ ló ní o, Saheed Shittu. Gbogbo èpè tó ṣẹ́ pátá, ìwọ ló ní, torí pé òjíṣẹ́ ńlá Muhammad lamuyakun Rasulullahi fa isan wala mutafa isan. Ànábì kì í sọ̀rọ̀ kọ̀rọ̀ lẹ́nu, kì í sì tẹ́tí gbọ́ ọ̀rọ̀ kọ̀rọ̀. Gbogbo ọ̀rọ̀ burú tó ń sọ yẹn, àfẹ́ gbọ́, àfẹ́ gbọ́. Kí ló mú ọ nígbà tí wọn náà láǹfààní àti fojú kan bàbá wa Aláàfin Ọ̀yọ́? Kí ló mú ọ mọ́ lè sọ fún bàbá Aláàfin lójú ayé wọn pé àbàbá Aláàfin, mo rí ilé ní olóòṣà ni, oníṣàngó ni? Ṣé bá ọba wọn ya fọ́tò, ọba wọn ya fọ́tò tó ń bóyin kẹ nínú fọ́tò, tó káwọ́ pọ̀nyìn bí ọmọ ọ̀dọ̀ tó fáwo, tó ń bóyin kẹ nínú fọ́tò? Ọlọ́run ó bi ọ. Gbogbo ń tọ́jọ́ nípa bàbá yìí, wàláhì, Ọlọ́run ó bi ọ léèrè rẹ̀, torí pé wọn náà láǹfààní àti rí bàbá yìí, ó sì gbogbo tó ń sọ lẹ́yìn bàbá yìí, ó sọ lójú ayé wọn. Bàbá wa kú tán, Ànábì òsèlá Muhammad sallallahu alaihi wasallam, ẹ dákun, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àfáà fún wa, níbo ni ànábì ti sọ ọ̀rọ̀ burú, ọ̀rọ̀ sí tó ti fún wa ní ìròyìn aburú nípa ẹni tó kú tá à ń dárò rẹ̀ lọ́wọ́? Àgbọ̀rí kò sínú ìròyìn kankan pé ànábì wa ń sọ̀rọ̀ òkú láìda. Ànábì sì kìlọ̀ fún wa ká má sọ̀rọ̀ òkú láìda. Òkú kèfèrí kú, wọ́n ń gbé kọjá lọ, ànábì dìde, ó tún fún òkú yẹn ní last respect. Ànábì sì mọ̀ pé ẹni yẹn kèfèrí ni. Ká tó wá gbùrú, bàbá Aláàfin Ọ̀yọ́, wọ́n ṣe àmírù ájì ní Ọ̀yọ́ State lẹ́ẹ̀mẹjọ ọ̀tọ̀ọ̀tọ̀. Bàbá wọn sì fìgbà kan declare ara wọn pé àná fàásìkù, àná kàfírù.
Bàbá ò declare ara wọn pé àwọn ìṣe mùsùlùmí o. Wọn àgbà kankan declare ara wọn pé ẹlẹ́bọ làwọn o, àwọn òsínú, àwọn òsì Islam. Ọlọ́sáàfin orí bàbá, kí ni tó bá bàbá sọ láàfin? Ìjọ sọ fún bàbá pé oníṣàngó ni wọ́n jọ́ tọ́ lọ? Ìjọ sọ pé kèfèrí ni wọ́n jọ́ tọ́ lọ? Bàbá wa kú tán, ó wá jáde lẹ́nu rẹ̀. Kò ní yí ọ, kò ní yí àwọn tó ní ọ. Saheed Shittu, kò ní yí ọ, kò ní yí àwọn tó ní ọ. Fún ọ láti jáde máa yàkàyàkà Alhaji Muyideen Bello, fún ọ jáde láti máa yàkàyàkà Alhaji Akéwùgbà Gold, ọba àbúrò yìí mọ́jú bẹ́ẹ̀ lọ́kọ̀ kàn mí, torí pé àwọn náà gbé ọ léyìn. Ọba àbú àfà Imran ẹlẹ́ àjùbẹ́ lọ́kọ̀ kàn mí, àwọn náà gbé ọ léyìn. Ọba àbú àwọn jàmáà alùsùn ẹgbẹ́ yìí jù bẹ́ẹ̀ lọ kọ̀kàn mí, àwọn náà gbé ọ léyìn. Ṣùgbọ́n láti wá máa tanu àbùkù bá àwọn tí wọ́n jẹ́ role model gidi láwùjọ, tá a sì ń fi wọn tọrọ oore, tá a ń fi wọn tọrọ ọmọ, tá a ń bẹ lọ́nkọ́ lọ ń yọrú wọn nínú ọmọ wa. Ìwọ ọmọ jàtijàti, ọmọ lásán lásán yìí, ọmọ lásán lásán, ó ṣe dúró fún àwọn kájú ẹ̀ bàbá nígbà wá Nàìjíríà. Ó túbẹ́ ọmọ àlè, ó túbẹ́, ó gbèrọ ọmọ àlè burúkú. Ó ṣe dúró fún Àlùfùlání, kó o dúró fún ọbẹ̀ Bàrígà nígbà tó wá Nàìjíríà. Kí ló mú ọ tó sá lọ? IPO rẹ̀ ń bẹ́nu wà ládìní ọlọ́. Kí ló mú ọ tó sá lọ? Tó o bá láyà, máa bọ̀ ní Nàìjíríà, wàá máa sọ tó ń sọ yẹn. Nàìjíríà làwa wà láti ṣe ogun tá à ń ṣe yìí. Tí wọn náà bá láyà, Ṣèkíyù Ṣítù, come to Nàìjíríà, wàá gbégbá wá sí kalẹ̀ Nàìjíríà. Má ṣe wá sí rẹ lórí níbi tó ti ń ṣe mọ́. Máa àní ọmọ ṣe lórí social media o, ṣùgbọ́n máa bọ̀ Nàìjíríà, kọ́ wá gba room, kọ́ gba létí Nàìjíríà láàrin oṣù kan, kọ́ wá ṣe tó ń ṣe, kọ́ wá máa pé gbogbo àwọn àfáà wa lẹ́lẹ́bọ. Ìgbà yẹn látò mọ̀ pé Ọlọ́run ló rán ọ, Ọlọ́run ló pè ọ, àfáà gidi ni ọ. Ṣùgbọ́n lópin ìgbà tó o bá ti lè wá Nàìjíríà, tó jẹ́ pé ẹ̀yìn kámẹ́rà lọ sá sí, tó wá tó ń lọ sí, tó wà ní abroad, tó lọ sí umura, tó ń lọ ṣe, tó lọ, ẹ wo lórí ibú ara rẹ̀, ẹ wo bó ṣe ń sá fún ní umura, ẹ rí bó ṣe ń sá fún ní umura. So gbogbo ẹ̀yin followers ẹ̀, mọ́rọ̀ yín ní ten comment burúkú. Ẹ̀yin followers ẹ̀ tó jẹ́ pé comment wèrè lẹ́bí help Saheed Shittu, ẹ lọ jáwọ́. Tẹ́ ẹ̀ bá fẹ́ kórí ibú yẹn kẹ́yìn náà bá pín bẹ̀. Gbogbo ẹ̀yin followers tó jẹ́ pé ẹ̀yin lẹ́ ń fi comment support ẹ̀, ẹ̀yin tẹ́ ń fi owó support rẹ̀, ẹ̀yin tó jẹ́ pé ẹ̀yin lẹ́ ń fún onímọ̀ràn gbogbo tí ń ṣe yìí, wàláì, ẹ̀yin ẹ̀jọ̀ pé ní orí ibú yẹn ni o, ẹjọ́ máa ṣòfò yẹn ni o. Torí ibú yẹn bá jiná tán, wàláì, ẹjọ́ máa ṣe ni. Ṣùgbọ́n mo fẹ́ kó jẹ́ pé òun nìkan ní ọ̀dà orí ibú rẹ̀ ṣe. Mo bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń follow Saheed Shittu, tẹ́ ń fún un ní support, mo rọ̀ yín, ẹ̀ ní ṣòfò ọmọ o. Ọlọ́run ní ṣe ọmọ yín bó ṣe Saheed Shittu o. Àdúrà ni mo ṣe fún yín o. Ọlọ́run ò ní ṣe ọmọ yín bó ṣe Saheed Shittu o. Saheed Shittu ti rọrí ibú o. Àárọ̀ lẹ́ ń wò ó, kò ní ọjọ́ alẹ́ mọ́ o. Àárọ̀ rẹ̀ lẹ́ ń wò ó. Ẹni Ọlọ́run bá fẹ́ báyé rẹ̀ jẹ́, ẹ̀mí wọn máa ń gùn o. Yọ irú ẹni bẹ́ẹ̀ yọ wà ráre lọ́jọ́ alẹ́. Èyí ẹ máa wo ọjọ́ alẹ́. Ọlọ́run jẹ́ kẹ́mi ẹnì kọ̀ọ̀kan wá gùn. Ẹ máa rí bí ọjọ́ alẹ́ Saheed Shittu ṣe máa rí, ẹ máa rí bí àtúbọ̀tán rẹ̀ ṣe máa rí. Ẹ̀yin ẹni tí mo ń sọ yìí, ẹ̀yin ẹnì kọ̀ọ̀kan wa, gbogbo àwọn ọmọ wa, àwọn ọmọ wa náà kúkú ní ti ṣẹlẹ̀. Ẹ lọ kọ́lẹ̀, ẹ rí bí àtúbọ̀tán rẹ̀ ó ṣe nínú ayé. Ẹ̀yin ẹ lọ kọ́lẹ̀. Ṣùgbọ́n mo ń fi àsìkò yìí sọ fún yín, Saheed Shittu ń padà bọ̀, yóò lóun fẹ́ wá, òun wá apologize gbogbo mùsùlùmí àgbáyé. Ń padà bọ̀ láti wá apologize. Saheed, ẹ lọ kan tí mo sọ, Saheed Shittu ń padà bọ̀ láti wá apologize pé mo fẹ́ apologize gbogbo mùsùlùmí ayé, ẹ ṣàánú mi, gbogbo tí mo sọ, ọba Ìlọrin, ẹ má bínú, gbogbo mùsùlùmí ayé, ẹ má bínú, gbogbo ẹ̀yin tí mo ti gbé, ẹ má bínú. Ó ń padà bọ̀ láti wá apologize. Gbogbo aburú tó ṣe ń padà bọ̀. Ṣùgbọ́n ẹ dákun, ní tó ti bàjẹ́ ń kọ́, ní tó ọmọ òfò yìí ti bàjẹ́ ń kọ́, ọmọ òfò, ọlọ́mọdé àbímọ òfò. Gbogbo ẹnì kọ̀ọ̀kan tó wà lórí platform, ẹ̀ ní bímọ òfò, ẹ̀ ní bímọ burúkú o. Ọmọ tẹnu yín ọ̀ká, ẹ̀ ní bí o. Ọmọ tẹnu ọ̀ràn yín ò ní ká, ẹ̀ ní bí o. Àwọn aráalé Saheed Shittu wọ́n sì ń wòran táyé ẹ̀fi ta. Ẹ̀yin aráalé, ẹ̀yin family Saheed Shittu, Ẹ sì ń wo ọmọ yín, ọmọ yín ló ti jájà yìí. Ó ṣe wèrè títí sí Nàìjíríà, wèrè rẹ̀ ti wá di international match, international madness. Ah, kéèyàn ó ṣe wèrè títí Nàìjíríà, kí wèrè kó tó gba promotion nínú wèrè lọ sí abroad, ó tún wá gba promotion nínú wèrè láti abroad lọ sí Mẹ́kà. A máa kọrin kan pé yóò ṣàgòlòdé pọ́tà, yóò ṣàgòlòdé pọ́tà o, ẹni rojọ́ àwọn àfa wa, yóò ṣàgòlòdé pọ́tà. Eléyìí agolo rẹ̀ kò sàdé pọ́tà nìkan mọ́, ó ṣàgolo kúrò Nàìjíríà, ó sá lọ sí abroad, ó tún wá ṣàgolo láti Belfast tó wà, ó tún ṣàgolo lọ sí Umura. Gbogbo ẹ̀ tẹ́ wà ní ájì, tẹ́ wà ní Umura lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ bá wa mú Saheed so o, ẹ bá wa mú Saheed so o, ẹ mú so o, ẹ má jẹ́ ọ̀padà sì fẹ́ bá Belfast o. Bóyá kan sọ odidi Àlùkùránì kalẹ̀ lé lórí, bóyá Ọlọ́run lè sọ pé kí wèrè ara rẹ̀ kọ́sàn níbi tó wà. Ẹ mú so o, wèrè rẹ̀ ti gbókun o, wèrè yẹn ti beyond in tó lè rí, ó ti beyond redemption o, wèrè rẹ̀ ti beyond deliverance o. Ṣùgbọ́n ó kú ọkọ̀ lọ́hùn, ó kú ọkọ̀ lọ́hùn. Gbogbo ẹ̀yin èèyàn wa pátá, gbogbo ẹ̀yin brothers and sisters wa pátá, ẹ dákun, ẹ̀sìn Islam ẹ̀sìn àlàáfíà ni, ẹ̀sìn Islam ẹ̀sìn gidi ni, ẹ̀sìn Islam kìí ṣẹ̀sìn jàgídíjàgan, kìí sì ṣẹ̀sìn wàhálà. Islam kọ́ ni Saheed Shittu ṣe o. Ẹ dákun, mo rọ̀ yín ni, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ lẹ́nìí, ẹ̀sìn tí Saheed Shittu gbé lọ́wọ́ kìí ṣe Islam ló gbé lọ́wọ́ o. Ẹ rí i pé àwọn alùsùn ẹgbẹ́ tí ẹ̀gán ti takò. Ọkàn dùn mí pé méjì Fọlọ́run sọ́kọ́ jáde lórí ọ̀rọ̀ yìí. Nínú àwọn tí wọ́n instigate wàhálà Aláàfin ní Fọlọ́run sọ wà, kò sì jáde. Àwọn jàmáà alùsùn ẹgbẹ́ rẹ̀, àwọn náà instigate wàhálà yìí o. Kí Saheed Shittu tó bọ́ta kó tó máa lálàsẹ gbogbo àwọn tí ń lálàsẹ yẹn o. Gbogbo ẹ̀yin alùsùn náà gidi, wọ́n ti kó rẹ́dẹ̀rẹ́dẹ́ báyìí lára. Ṣé súnà lè? Ṣé súnà rèé? Ṣé súnà rèé? Ṣé bàdà bí ṣe ní ká ṣe súnà rèé? Bàbá kájú ẹ̀, ẹ bá ń bi wọ́n léèrè, ṣé súnà náà ń ṣe yìí? Aláàjì Emir Adébárí ọ̀kan lọ́mọ, ẹbí wọ́n léèrè. Ẹ̀yin náà ti bí wọ́n ẹ ti gbìyànjú gbìyànjú, wọn gbọ́ sí lẹ́nu, wọn gbọ́ sí lẹ́nu. Bàbá ń Bàrígà, Aláàjì Àlìfùlání, ẹ ti gbìyànjú gbìyànjú, ẹ ti ṣe tí fọ́lọ́run. Ọlọ́run ò ní fílẹ̀, Ọlọ́run ní ọ̀sẹ̀ sàn. Ẹ dákun, ẹ má dúró. Gbogbo ẹ̀yin bàbá bàbá yìí, ẹ má dúró lórí ọ̀rọ̀ ẹ̀sìn Islam. Ẹ má jẹ́ wọ́n ti ń kó rẹ́dẹ̀rẹ́dẹ́, wọ́n ti ń kó bá wa ní Islam. Islam is not about violence. Islam is not about hooliganism. Islam is not about hoodlums. Islam is a religion of peace. Religious of peace. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bímọ fún Saheed Shittu, ẹ lọ kún fún bẹ́ẹ̀ lọ lórí ọmọ yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bímọ fún Saheed Shittu, torí pé ìyàwó tó ní ọ̀dà paná tó bíi mẹ́fà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bímọ fún Saheed Shittu, ẹ lọ kún fún bẹ́ẹ̀ lọ lórí ọmọ yín o. Saheed Shittu ó ti rajà ọ̀ràn alẹ́dọ́mọ yín. Bàbá wa kájú ẹ̀, bàbá kò ní rẹ̀ yín. Ẹ dákun, ẹ bá wa wá oògùn téèyàn fi wo wèrè fún Saheed Shittu. Mọ́ bẹ́ẹ̀ ni bàbá kájú ẹ̀, oògùn tá a fi wo wèrè, ẹ dákun, mo lè sẹ́ǹdì ẹ̀sìn tí yóò gbà lò lọ́wọ́ yín, torí pé kò ní gbà tèmi bá fún pé kó lò ó. Ṣùgbọ́n bàbá kájú ẹ̀ yóò ti ju tí o. Aláàjì Emir Adébárí ọ̀kan lọ́mọ, ṣé Saheed Shittu, ṣé yóò gba oògùn ìwò wèrè tá a fẹ́ fi ránṣẹ́? Bóyá tẹ́ ẹ bá lò fún un, bóyá ó lè sàn lára rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bímọ fún Saheed Shittu, ẹ lọ kún fún ẹ lọ lórí ọmọ yín o. Ó ti rajà ọ̀ràn lẹ̀ o. Àánú àwọn tí wọ́n bímọ fún Saheed Shittu sí mi.
Àánú wọn ṣe mí o, torí pé àwọn kan náà bí àwa. Tó bá jẹ́ pé àwọn tí wọ́n bí àwa wọ́n rajà ọ̀ràn alẹ́dẹ̀ wa ni, bí gbèsè ayé títí wá ṣe rí lẹ́ni kò ní rí bẹ́ẹ̀ o. Ìgbésí ayé tí wá dájú ayé Saheed lọ o. Ẹ lè máa wo pé Saheed wà ní Amẹ́ríkà, ó wà níbi tó wà, ìgbésí ayé rẹ̀ kò tó. Ìgbésí ayé burú nílò orí ibú, ìbànújẹ́ ní fi ń lò gbèsè ayé rẹ̀ bẹ́ẹ̀ ṣe ń wo yẹn o. Ẹni tí ń sá kiri, ẹni tí ò lè wá Nàìjíríà kó dúró ń gbangba, ṣé ìgbésí ayé gidi nìyẹn? Ẹ̀yin ní ẹ wo èmi lélẹ́yìí, anytime, any place, anytime, at any fucking time. Àná mo travel, mo ń rìn ní gbangba, mo ń rìn láàárọ̀, mo ń rìn lọ́sàn-án, mo ṣe bó ọ̀pọ̀ ń pé mo máa ń bú àwọn ìjọba alábòsí lẹ́ẹ̀kan síbẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ọ̀pọ̀ ń pé mo máa ń bú àwọn ìjọba alábòsí lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Upon that, èmi ń rìn ní gbangba o, èmi tún rìn ní gbangba o, èmi ò rìn lóru o, mi sì rìn kọ̀rọ̀ o. Saheed Shittu tó wà ní UK kò tó bẹ́ẹ̀ kọ́ wá Nàìjíríà kò rí gbangba. Àbídá tó bá tó bẹ́ẹ̀ kọ́ máa bọ̀, tó bá tó bẹ́ẹ̀ kọ́ máa bọ̀, kọ́ wá fi ẹsẹ̀ rìn láti Mùṣín sósòdì. Gbogbo ẹ̀yin tẹ́ bí mọ́ Saheed Shittu, ẹ lọ kún fún mi lọ lórí ọmọ yín. Ọlọ́run ò ní ṣe àwọn ọmọ yín wọn ní jọ bàbá wọn pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run mo bá yín bẹ lọ́run ni Ọlọ́run ní jọ́ kan ọmọ yín, Ọlọ́run ní jẹ́ kán jọ bàbá wọn. Torí tán bá jọ bàbá wọn, nǹkan ṣe yín. Tán ọmọ yín bá jọ bàbá wọn, nǹkan ṣe yín. Orí ibú pọ̀ nínú ilé yín nìyẹn. A sì bá yín bẹ lọ́run, Ọlọ́run ní jẹ́ kórí ibú bíi ti Saheed kó pọ̀ nínú ilé yín, kó pọ̀ náà ọ̀dẹ̀ yín. Ọlọ́run ní jẹ́ kán ọmọ yín ó jọ bàbá wọn. Ọlọ́run ó jẹ́ kí ẹ̀yin lọ́lọ́run ó jẹ́ kán máa fi wà jọ. Àní fi wà jọ bàbá wọn o, àní fi sísí jọ bàbá wọn o. Irú ẹ̀sìn tí bàbá wọn sì ń sìn, Ọlọ́run ní jẹ́ kí ọmọ yín ó sìn ín. Ọlọ́run ó sàn ọmọ yín láàfáà sú àfáà onísúfí. Ọlọ́run ó sàn àwọn ọmọ yín láàfáà onísúfí, àfáà oníjẹ́làbí. Gbogbo ẹ̀yin tẹ́ bímọ fún Saheed Shittu pátá, Ọlọ́run ó sàn àwọn ọmọ yín láàfáà oníjẹ́làbí yìí. Ẹ sàmí. Ọlọ́run sàn àwọn ọmọ yín láàfáà oníjẹ́làbí. Kò ní sàwọn ọmọ yín láàfáà mẹ̀súnà irú eléyìí tí Saheed Shittu ń ṣe yìí. Torí tọ́lọ́ bá fi sàfà àwọn ọmọ yín láàfáà àfáà súnà irú tí Saheed Shittu wàlẹ́, ayé ọmọ yín bàjẹ́ nu o. Ayé ọmọ yín ò ní bàjẹ́ o. Ọ̀rọ̀ tàwa náà ò ní dàrú, ọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan yín ò ní dàrú, ọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan wa ò ní dàrú. Subhana rabbika rabbil izzati amma yasifuna wassalamu ala al-mursalina walhamdulillahi rabbil alamin. Ma'as salam wa ila liqa'i.